Lágége tànà ṣọ́ bàbá lágége tèmi o. Yàrá bí kẹ́ bàbá lágége tànà ṣọ́ bàbá lágége tèmi o. Sàùtì kí ni ò jẹ́ ká lè gbàgbé àwọn bàbá lágége tànà. Àṣesílẹ̀ Ádámù tànà akúrí ni ó gbàgbé yẹn o. Kò sí inú onímọ̀ tòní tí ó ṣàǹfààní mímọ́ bàbá Ádámù lágége tànà tó bàbá tíra bàbá kí wọ́n fi kọ́ ẹ̀ńkéwù lè ní. Tó bá lọ mọ́ríkàs bàbá lọ́gbà ṣáádà lánàá àti ní. Wàá ti ká tíra bàbá àwọn bàbá lágége tànà. Wàá ṣàǹfààní mímọ́ bàbá bóyá o kọ́ lẹ́nu èèyàn ni. Gbogbo ọ̀nà tó bá rìn ní bàbá ọwọ́ bàbá lágége tẹ́bà. Special request ṣáni bàbá téèyàn bá fẹ́ dúró ẹ̀ o. Kí sọmọ ká súnmọ́ ìyàwó kó bímọ wọn ń tọrọ ẹni. Bàbá tó bí Adam tàná àwọn ni wọ́n lọ sọ́dọ̀ àfa. Sheikh Adamu Alánàmú báwọn ń fẹ́ kí wọ́n máa pa wọn. Ní sámú kẹta máa wọn àfa. Alánàmú ló sọ fún bàbá bákí tó bí Adam tàná ó ti kọjá ohun tó ń rò tọrọ fọmọ kò ní jẹ́ ọmọ ọmọ òun bí mo ṣe wòye ó tí ìbí kó dá òòyìn fẹ́ ìyàwó tó máa bírú ẹ̀fọ́ ìyá mi ló lè bímọ àmì wà á kúrò lórílẹ̀‐èdè yìí o àbímọ wa kọ́ bímọ obìnrin kó tó bọ́kùnrin Adam tànà tó bá bí tán kó pọ́dún mẹ́sàn-án kó tó gbé wá sínú Ìlọrin. Special request Adam tànà ní special need Adam tànà. Iṣẹ́ bàbá lágége tèmi kò lè jágbàgbé àdámọ̀ tànà. Ó bàbá àdámọ̀ tànà ó kúrò bàbá lágége tèmi. Ojú bàbá lágége tèmi lójú bàbá lágége tànà. Súra bàbá lágége tèmi ní ti bàbá lágége tànà. Ìṣe bàbá lágége tèmi ìwà bàbá lágége tànà. Mímọ́ bàbá lágége tèmi júwe bàbá lágége tànà. Ọmọ bàbá lágége tànà ní bàbá lágége tèmi. Kẹ́ bàbá lágége tànà ṣọ́ bàbá lágége tèmi.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين عونك يا معين ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه وأهل لا إله إلا الله. Gbogbo jama ní ọkùnrin àti lóbìnrin fi masharikil ardi wa magharibiha, assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu. Lẹ́yìn kíkí Ọlọ́run àti ìtọrọ ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún aláyélá ọ̀rọ̀ anábùwà Muhammad sallallahu alaihi wasallam, bàbá wa àgbà Maulana Sheikh Adam Abdullahi Iloyi, Olúwa bá wa ṣàlékún kẹ́ fún wọn sí alùbáríkà nábì lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa àgbà tòní almudirul hali, bàbá wa Sheikh Muhammad Habibullah Adam Abdullahi Ilori, adamallahu hayatahu wa dawlatahu. Ìjókòólẹ̀ gbogbo àwọn jahabida minal ulama ní àárọ̀ yìí láti rí bàbá wa àgbà fadilatuhu hamilu na'alay almudiril hali, bàbá wa àgbà onílé márùn-ún, hafidhahullahu wa nasarahu, Olúwa járí bàbá pẹ́ sí, wala la ilaha illallah. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí a máa ń kọ́ lọ́dọ̀ àwọn àlùfáà wa àgbà táyé ṣe, wọ́n ní dọ́kúmẹ́ǹtì Maulana Sheikh Adam láti alifu déyà lónìí, níbi tí ó ṣẹ́kù sí, tí ó ní lékún, tí ó sì ní dínkù inú ẹ̀ ní ọ̀dọ̀ bàbá wa àgbà onílé márùn-ún. Ọlọ́mọdé ó bàjẹ́ láyéláyé, wala la ilaha illallah. Bákan náà akí Maulana bàbá wa àgbà fadilatuhu Sheikh Alhaji Abdulwasa Waliyullahi Atayese Jakmel Asadul Waizina, ọmọ babalágége, adamallahu hayatahu wa dawlatahu, ọlọ́njarí wọn pẹ́. Bákan náà akí bàbá wa àgbà fadilatuhu Sheikh Abdul Wahab, bàbá wa àgbà ní Kutu Jifu, hafidhahullahu wa nasarahu, ọlọ́run jẹ́ kí á rí wọn pẹ́, wala la ilaha illallah, wala Muhammad Rasulullah. Àwa kí gbogbo ẹ̀yọ́ máa yá wa tẹ́ ń wò wá ní gbogbo àgbáńlá ayé pẹ̀lú kíkí tó dáa jùlọ ní ayé ní àti lákìyámọ̀, pé Ọlọ́run bá wa ṣàlékún wa àlàáfíà fẹ́ni kọ̀ọ̀kan yín àti àlùbáríkà tí àwọn àgbàlagbà ń pè ní orí àjẹǹjẹ tán náà. Kùsùsọ̀n bàbá wa àgbà lágége tòní, àwọn ní àtòrí wọn jòkólẹ̀ gẹ́gẹ́ bí mídíà ti Bombard lẹ́ni fún birthday bàbá wa àgbà Lágége. Bàbá ni wọ́n ń sọjọ́ bí lónìí. Ibi tí a bá ti rí àwọn kàbálì yìí tí wọ́n jẹ́ àwọn rìjálùlá ní fún bàbá wa àgbà Lágége, ibi tá a bá ti rí wọn, a mọ̀ pé nǹkan bàbá Lágége ní ṣẹlẹ̀. Ìjókòólẹ̀ wa yìí, a kàn fẹ́ kí àwọn àgbàlagbà kí wọ́n bá wa ṣe àwọn ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé mujazun an shakhsiyatil alamati Ilori, torí bàbá wa yìí a nífẹ̀ẹ́ wọn hubban minallah, a máa nífẹ̀ẹ́ àbánà hubban ilallah, a nífẹ̀ẹ́ àbánà hubban li ajlillah wa hubban fillah wa hubban lillah. Bàbá wa àgbà Lágége, àbó ní a máa nífẹ̀ẹ́ àwọn fúnra wa la fẹ̀mí ara wa lẹ̀ fún bàbá wa gbà Lágége látara bí wọ́n ti gbé iṣẹ́ Sheikh Adam lọ́wọ́ lérí kó má bàjẹ́. Ní àkọ́kọ́, Mukabiru Sauti yóò máa lọ sí ọ̀dọ̀ bàbá wa àgbà Àtayéṣe, Mọ̀lánà Almudir. Afẹ́ kí ẹ bá wa sọ mujazun an wiladatihi wa shakhsiyatihi, inú àwọn ẹ̀sà tí Ọlọ́run kì í sábà kó sí ara onímọ̀ àbí lára àlùfáà tí Ọlọ́run fi ṣe bàbá wa àgbà Lágége tòní lẹ́sọ̀ọ́, bàbá wa àgbà onílé márùn-ún, bàbá wa àgbà Táyéṣe, bàbá wa àgbà Nkútú Jìfù àti gbogbo àwa tá ń jẹ́ ọmọ Markaz, bí àbá wa ti máa ń fi kún pé almukhlisun, gbogbo àwa almukhlisuna lil Markaz, gbogbo àwa tí a ṣe ìfẹ́ wa mímọ́ fún Sheikh Adam àti fún bàbá wa àgbà Lágége tòní. Kò wá sẹ́ni tí ó lè mọ ọ̀rọ̀ bàbá rẹ̀ sọ tó jẹ́ bàbá rẹ̀ àfi ká gbé fọ́mọ rẹ̀. Ẹbí bàbá wa àgbò ńlẹ̀ márùn-ún, bàbá wa àgbò ńlẹ̀ márùn-ún, bàbá wa àgbà Atáyéṣe àti àwọn àgbàlagbà, bàbá wa Nkútú Jìfù, wọ́n dájọ́ sọ́dọ̀ Sheikh Adam, wọn ò wá sí àjọ dá. Bàbá tí wọ́n dájọ́ sọ́dọ̀ ẹ̀ náà, òun náà jẹ́ni tí jẹ́wọ́ àjọ tí ó kówó sá lọ. Làáfi wá ń kí bàbá wa àgbà pé máa ń dàla pé ráà máa re dájọ́ fún yín, ẹ̀yin náà tó wá jẹ́ bàbá rẹ̀. Torí ìdí eléyìí ní gbohùngbohùn yóò fi máa lọ sọ́dọ̀ bàbá wa àgbà Táyéṣe láti gbọ́ ọ̀rọ̀ nípa bàbá wa àgbà Al-Mudir hafidhahullahu ta'ala wa nasarahu. Hayakumullah.
Alhamdulillah. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. A kí gbogbo àwa mùsùlùmí káàkiri gbogbo ayé wípé a kú ọjọ́ oríire fún wa, fún gbogbo ohun tí ń jẹ́ mùsùlùmí lápapọ̀. Òun náà ni yawmu milad almudir ya ibn al-allamati Sudani, bàbá wa mudirul markaz. À ń kí gbogbo àwa tí à ń jẹ́ ọmọ akéwú, a kí gbogbo àwa tí à ń jẹ́ olólùfẹ́, a kí gbogbo àwa tí à ń jẹ́ ọmọ markaz àti gbogbo ọmọ ilé kéwú mi náà tọ́lọ̀ ní kí ọmọ nífẹ̀ẹ́ Ọlọ́run lára bàbá wa mudirul markaz, àtàwọn tí wọ́n kéwú tó yẹ pé látara ìfẹ́ bàbá wọn sì dàfà, tó yẹ pé gbogbo ọ̀rọ̀ bàbá wọn máa fi ṣe rẹ́fúrẹ́ǹsì. Kọ́dà bọ́ fẹ́ mú ọmọ náà nùsùsù yẹn, àmọ́ wọn máa yí ké bàbá Lágége sọ báyìí, bàbá Lágége sọ báyìí ní gbogbo àyè tá a wà, àti gbogbo àwọn tí wọ́n ti kọ orin, àwọn tí wọ́n kọ ń kálàmù ni, àwọn tí wọ́n wí lẹ́nu ni, àwọn tí wọ́n sọ lọ́rọ̀ ni. Ní ọjọ́ oríire tòní, every 17 of November, ọjọ́ yẹn ọjọ́ àmì kan ni nínú ayé tí a wà yìí.
November.
Ọjọ́ yẹn wá jẹ́ ọjọ́ kan tí ó wà nínú àwọn ọjọ́ tí a lè gbàgbé láyé. Òun náà ni ọjọ́ miladu bàbá wa Mudirul Markaz, kọlọmọsá jẹ́ àrí bàbá pẹ́.
Àmín.
Alibarikola Muhammadu Rasulullah. Bí gbogbo ayé ti ń ṣe, bí wọ́n ti ń ṣe, bí wọ́n ti ń ṣe lónìí náà nù, títí tí lè wọ́n fi sú bí wọ́n ti máa ṣe nù. Àwọn bàbá wa gbà tí a jọ wà níyà yín, tá a jọ wà ní inú stúdíò yìí báyìí, Ilé agbára yìí, nílé kéwu àtàyèsè.
Ilé agbára. Masha Allah.
Tí wọ́n bá wa lálejò ń bẹ̀. Àwọn náà làwọn bàbá wa ẹni mímọ́ fún Sheikh Adam, ẹni mímọ́ fún bàbá Mudir. Bẹ́ẹ̀ bá fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yàn nípa èèyàn, ó ti yé báwọn, má béèrè lọ́wọ́ ọ̀tá. Bàbá ti bí ọ̀tá wípé bó o lẹ rí ọ̀rọ̀ Lágbájá sí. Ó ti yé wa, ọba ti sọ méjì tí ń jòdòdó ọ̀rọ̀, àwọn iftiraat yọkà kójọ yọ wá di irú lẹ́ẹ̀kan náà. Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Yóò ṣe kíni?
Yóò di irú lẹ́ẹ̀kan náà.
Yóò di irú lẹ́ẹ̀kan náà. Àmọ́ tó o bá fẹ́ béèrè èèyàn, tó o bá wádìí èèyàn, àfi kó o wádìí lọ́dọ̀ àwọn tí ìfẹ́ yẹn wá láti inú tó sì má dé sálẹ̀.
Masha Allah.
Mọ́lá Kọ́sìm.
Naam.
Tó má ṣe kíni?
Tó má dé sálẹ̀.
Tó má dé sálẹ̀.
Masha Allah.
Òun náà ni àwọn bàbá wa gba onílé márùn.
Adamallahu hayatahu.
Àwọn alájí wa Sheikh Abdulkadir onílé márùn Abdulkadir.
Adamallahu hayatahu.
Bàbá wa ni wọ́n.
Tààrà.
Àfa wa ni wọ́n.
Duni jidal.
Aṣáájú wa ni wọ́n.
Tààrà.
Fúnra wọn ni wọ́n sọra wọn kalẹ̀ láti ibi wọ́n wá, wọ́n sọ wọn kalẹ̀ wádọ̀, wọ́n sọra wọn kalẹ̀ wádọ̀ wa. Ó ti yé báwọn.
Naam.
Hubban li Sheikh Adam.
Masha Allah.
Wa hubban lil mudir.
Masha Allah.
Látara ìfẹ́ tí wọ́n ní Sheikh Adam àti mudir ájú lè márùn wa ni, kódà bọ́ jẹ́ pé ọmọ ọdún 10 ló bá nífẹ̀ẹ́ Sheikh Adam, mọ́dẹ́gbẹ́ rẹ̀.
Allahu akbar.
Ọgbọ́.
Àgbọ́yé.
Àwọn tó bá jẹ́ ọmọ 100 ọdún, wọn ní ọkọ̀ ọdún tí ń bọ̀ tí ọ̀pọ̀ 100 ọdún lọ́wọ́ lóun hẹ́tì Sheikh Adam, òun hẹ́tì mudiru. Ah, àbájú lè márùn ní ẹ̀ bá dọ́gba o. Tọ́ ẹ náà bá ń wí.
Bàbá tó jẹ́rìí sí pé àwọn bá dọ́gba.
Ah, ẹ bá dọ́gba o.
Àbó sì mọ ya.
Ẹ bó ti rí nu. Àmọ́ torí pé wọ́n nífẹ̀ẹ́ bàbá mudir, wọ́n wá sọ̀rọ̀ àwọn kalẹ̀ wá sọ́dọ̀ wa.
Adamallahu hayatahu.
Ẹ ọ ọ ọ gbọ́ àbá.
Hayakumullah.
Ọlọ́mọsáàjì kí á rí wọn pẹ́.
Allahumma amin.
Àwọn ni Anasi ọmọ Maliki, òun ni béèrè tó béèrè lọ́wọ́ mi wípé wiladatuhu wa shakhsiyatuhu.
Yatuhu.
Ó ti yé báwọn.
Bẹ́ẹ̀ ni sà.
Ana la atahammal hadha.
Hayakumullah.
Ó ti yé báwọn.
Naam.
La atahammal, èmi ò ní, èmi ò lágbára ẹ̀. Ó ti ní makidura rẹ̀, èyí sì ní wúsíwù rẹ̀. Àwọn ni wọ́n ní, torí ọ̀dọ̀ wọn ni sùndúkù yẹn wà.
Masha Allah.
Nípa Sheikh Adam, àwọn ni wọ́n dàbí Anasi ọmọ Maliki. Anasi ọmọ Maliki, ọdún 10 lọ́wọ́ tíya rẹ̀ fi mú lè bá ná Mahama.
Sallallahu alayhi wa
Gẹ́gẹ́ mo gbé fún ọba yìí, inú ilé ànábì náà lọ́wọ́ á gbé.
Sallallahu alayhi wa
Inú àwọn sahaba, ẹni orí ànábì tán tó tó Anasi ọmọ Maliki wọn nínú gbogbo àwọn sahaba lọ́fà tó jẹ́ pé kọ́dà ń gbà tán Anasi ọmọ Maliki kú tán, àwọn èèyàn wá ń rọ àwọn àdìsí sí lẹ́nu.
Radiyallahu ta'ala. Allahu akbar.
Wọ́n á pè á ní Anas ibn Malik, òun kò wí bẹ́ẹ̀ o, àmọ́ wọ́n ti mọ̀ wípé àwọn èèyàn ò lè já tán bá dákọ̀ rẹ̀ síbẹ̀, wọ́n á fowókọ rẹ̀ kún àdìsí mi.
Allahu akbar.
Láwọn àwọn àhàdísù almawdu'a, àwọn àdìsí tí wọ́n kàn gbé kalẹ̀, wọ́n á ní Anas ọmọ Maliki ni ọba abayì ti rókọ rẹ̀ lóòótọ́, ọ̀nkálukú náà ó sì ṣe kíni?
Àgbà.
Àgbà. Àmọ́ bàbá wa ń bẹ láyé, wọn à ní máa hún sí wọn lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ọgbọ́.
Àgbọ́yé.
Àwọn ń bẹ láyé, Ọlọ́run sì jẹ́ mi wọ́n gùn.
Allahumma
A ní hun ọ̀rọ̀ Sheikh Adamu sí wọn lẹ́nu.
Direct.
A sì ní hun ọ̀rọ̀ mọ̀dúró sí wọn lẹ́nu. Àwọn alágbóyin wọn direct ní Lẹ́nu wọn ní oníjẹ́ mi ò lè sọ nípa eléyìí wọn.
ẹnu wọn.
La yufuta wà Maliku fil Madina.
Madina.
Nígbà bàbá wa ti ń bẹ lé agbára rẹ̀, ọ̀rọ̀ Sheikh Adamu, because àwọn gbé wọ́n gbé bàbá Sheikh Adamu sì mà wọn. Ó ti yé báwọn, bàbá Sheikh Adamu mà wọn pé ẹ Abdul Kadiri, ọ gbọ́dọ̀ lọlé ọlọdẹ tá a gbà yìí, ọ gbọ́dọ̀ lọlé ntìyẹ, ẹ mọ gbọ́dọ̀ máa rí ọ, ìyá yín lọ gbọ́dọ̀ wà.
Allahu akbar.
Ní mo bàbá Sheikh Adam, wọ́n mọ̀ wọn púpọ̀ dáadáa.
Allahu akbar.
Bàbá wọ́n sì gbọ́ọ̀rọ̀ lẹ́nu bàbá ní direct.
Naam.
Wọ́n present yẹ fún gbogbo ayé tí gbogbo wa ti á gbọ́. Àmọ́ èmi kàn fẹ́ kí n sọ díẹ̀ nípa ntí èmi mà, kò ní ṣeé ṣe ká má mà díẹ̀ nípa bàbá Mudirul Markaz.
Bẹ́ẹ̀ni. Damallahu hayatahu.
Àkọ́kọ́ ń tẹ̀mí rí lára wọn tí mo cherish lára bàbá tó fi jásí wípé kuduwa hasana ni wọn, ó ti bá wọn lil muqtadin, fẹ́ni ọba fẹ́ kọ́sẹ̀ wọn lórun tó ní àfa téèyàn lè kọ́sẹ̀ ẹ̀, téèyàn lè kọ́sẹ̀ rẹ̀ tí ò ní kínníkínní, tẹ́nìkan ò ní kẹ́fí sí ọ, ọba yẹn kó òun lọ fẹ́ jọ. Tọ́ba yìí ti lè jọ bàbá yẹn, kò sẹ́ni tí ó ní túhùmà sí ọ.
Masha Allah.
Torí pé àwọn alkiyamul akhlakiya, ó ti yé báwọn, alkiyamul akhlakiya ó pín sọ́dọ̀ bàbá. Àwọn ìwà fọ̀dọ́ il, Ọlọ́run parí ẹ̀ sọ́dọ̀ wa. Gbogbo ntọ́lọ́run bá ṣe fáfáà tí ọba ní salamatu sọ́dọ̀rọ̀, Ọlọ́run ò ṣe nǹkan fún un.
Subhanallah.
Bàbá wa ni ó ti mọ àwọn nǹkan méje kan wá ń bẹ tí mo ní ọba ń kọ́.
Bẹ́ẹ̀ni.
Kákan fi méjèèjì ohun sànfàní fáwọn èèyàn kí wọ́n sì wá méjèèjì ní sára bàbá Mudirul Markaz. Bọ́ ọba ti rí méjèèjì ohun lára wọn, wọn náà máa wá jọ́ọ̀jì fún ọ̀ẹ́sẹ̀ wá dájọ́ nígbà bá ka méjèèjì yìí. Èyí tí ọba wá síbẹ̀ lọ́wọ́ sọ fún wa pé yóò síbẹ̀.
Èyí tá a bá fi bù mọ́ wọn bẹ́ẹ̀.
Èyí tá a bá fi bù mọ́ wọn bẹ́ẹ̀ lọ́wọ́ alẹ́ yóò sí mbẹ́. Alákọ̀ọ́kọ́ mbẹ́.
Taqwallah.
Taqwallah, bàbá ní bẹ̀rù Ọlọ́run. Bàbá Mudiru ní Ìbẹ̀rù Ọlọ́run.
ìbẹ̀rù Ọlọ́run.
Naam, ọ̀ndà ìbẹ̀rù alájọ bàbá wọn lè márùn.
Naam.
Aa, ń sọ báyìí pẹ̀lú bimili ilfam, ó ti yé báwọn.
Naam.
Èsì ní tàrájà lérí rẹ̀ àtà tí fi rí ẹnìkan tí ó sọ pé gbẹnu ẹ̀ sọ̀hún lórí ẹ̀. Bàbá Mudiru ń jọ wọn ti ń bẹ láyé dùnní, bàbá ò péré ẹnìkan láburú rí, wọn ò ìsàsẹ́ nìkan rí.
Bẹ́ẹ̀ni. Bàbá Mudiru tó ní.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò pé rí ẹnìkan láburú rí.
Wọn ò ìsàsẹ́ nìkan rí.
Wọn ò sàṣẹ́ nìkan rí. Naam.
Ọ̀kanu.
Alákọ̀ọ́kọ́.
Ẹni wọn bá ní tí ó fi dìbọ́ǹgẹ̀ kó dìbọ́ǹgẹ̀.
Tí ò bá rí bẹ́ẹ̀.
Àfa tiwa, àfa tiwa babalágége tòní.
Babalágége táwọn ń jọmọ
wọn ò péré ọmọ ẹnìkan láburú rí inú ọmọ markasi ni àbí ń bò míì.
Wọn ò sì sàṣẹ́ nìkan rí.
Kọ́dà bàbá ọmọ wọn ọmọ vanni bí wọ́n ti ṣàṣìyàn torí wọn ò jogún ẹ̀ lọ́wọ́ Sheikh Adam. Kò sínú wìrásà wọn.
Masha Allah.
Kò sínú wìrásà wọn, wọn ò jogún ẹ̀ lọ́wọ́ Sheikh Adam. Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Òun lọ́ fà táwọn ọmọ fi ń yè mọ́ wọn lọ́wọ́.
Alhamdulillah.
Àkàrà wọn kò wọlé ẹ̀ nípa àwọn ọmọ yè ni inú tó yé làwọn yìí náà.
Alhamdulillah.
Àti ń bá bọ̀ tẹ́lẹ̀, níjọ́ àbá Mudiru, níjọ́ àbá Mudiru sáyìn pé nǹkan mi ni, níjọ́ àbá wíbẹ̀ láyé mi dá sí.
Alhamdulillah.
Òun ló jẹ́ sọ́ra náà pé bẹ́ẹ̀ yẹn sẹ́ ẹgbẹ̀rún èpè kan, ọba àṣẹ nu rédíò ní ọba àṣẹ bikini ọkàn tán rẹ̀ lásán ni.
Ọ̀ ṣe rìhásà.
Èmi ti gbàdúrà dàrẹ́ẹ̀tì lọ́dọ̀ ẹni tí kì í ṣépè lọ́mọ ọlọ́mọ.
Masha Allah. Àwọn tọ́lọ́hún sì ń gbá hàn tiwọn.
Tí sì ń gbọ́ ahọ́n tiwọn, òun ni taqwa Allah.
Bẹ̀rù Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, ta'atullahi wa rasulihi.
Ta'atullahi wa rasulihi. Ìpè ká máa tẹ̀lé Ọlọ́run, ká sì máa tẹ̀lé ànábì. Bàbá Mudiru ní nǹkankan lẹ́yìn Allah wa rasuluhu.
Allahu akbar.
Ìtẹ̀lé tọ́lọ́run àti tẹ̀lé ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Bàbá nífẹ̀ẹ́ Ọlọ́run, wọ́n sì nífẹ̀ẹ́ ànábì dójú àlà àti dójú àmì.
Allahu akbar.
Tẹnìkan ò lè jà á níyàn wípé a kò nífẹ̀ẹ́ ànábì. Bàbá nífẹ̀ẹ́ ànábì ata látara àfẹ́ ànábì ọ̀hún tí bàbá ní, wọ́n sì dọ̀tá àwọn èèyàn. Bàbá ní gbogbo àwọn nǹkan àdọ̀tí ẹ má lẹ̀ má ànábì.
Sallallahu alaihi wasallam.
Oníwà ìdọ̀tá àwọn èèyàn. Èyí ṣe tẹ́ni ń gbà náà ìyàwó ànábì ṣe sìná, bàbá làwọn ọ̀fẹ́ bẹ́ẹ̀. Èyí ṣe tẹ́ni ànábì bá Aisha láṣepọ̀ lọ́dún 9, bàbá làwọn ọ̀fẹ́ bẹ́ẹ̀. Gbogbo àwọn nǹkan kí nǹkan tí wọ́n lẹ̀ mọ́ sí Ọlọ́run, bàbá Mudiru sì fèsì rẹ̀ wípé ẹyọ eléyìí kò mẹ́, ẹyọ tọ̀hún kò mẹ́. Inú àwọn sọ̀yìn Bukhari, èyí tí ọ̀dà tó parọ́ mọ́ gà mi, èyí tí ń lẹ́kùn tí ọ̀dà mọ́ gà mi, ẹyọ kò mẹ́.
Látara àfẹ́ ànábì.
Látara àfi ànábì, wọ́n sì dọ̀tá àwọn èèyàn bẹ́ẹ̀.
Allahu akbar.
Àti látara àfi Ọlọ́run.
Ẹlẹ́kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta.
Alhubbu fillah walbughdu fillah.
Ọlọ́run jọ dáa fún ọ bí tí bàbá tó pàṣẹ mẹ́rin náà, al-hubbu fillah. Tí bàbá bá fẹ́ nífẹ̀ẹ́ yẹn, a jẹ́ pé òun tọ̀ ń dúró pẹ̀lú Ọlọ́run dáadáa.
Naam.
Tí bàbá bá nífẹ̀ẹ́ yẹn, yóò nífẹ̀ẹ́ rẹ̀ nítorí tọ́lọ́run. A jẹ́ pé onítọ̀hún dúró pẹ̀lú Ọlọ́run dáadáa. Ní bàbá wọn nífẹ̀ẹ́ lọ.
Walbughdu fillah.
Bí bàbá bá sì wá bàbá báyàn jà pé lágbájá èmi rẹ̀ ò ní ṣe, a jẹ́ pé òun tọ̀hún ń takò Ọlọ́run ni.
Allahu akbar.
N ti ń ṣe ọjọ́ tọ́lọ́hún ni wọ́n ń torí ẹ̀ díjà. Gbogbo ẹni tó wọn àti ń bá bàbá Mudiru jà láyé, kì í jẹ́ pé owó lọ́pàá wọn pọ̀. Bàbá yìí ṣe jálàbí.
Rárá.
Àbọ̀ òun ṣe jẹ́ ìwé sáfún jálàbí.
Rárá.
Ó ti yé báwọn. Kọ́dà bàbá ọ̀rá yìí pé ẹlẹ́kùnrin mọ̀ fẹ́ kẹ́ bá ń ṣe dàlélù, bàbá dàlélù jẹ́ báwọn. Etí mi rán ju yẹn lọ. Bàbá ọ̀rá yẹ gbogbo èyí wọn.
Allahu akbar.
Ó ti yé báwọn. Bàbá wa ti rán àwọn àfa lọ́dọ̀ kẹ́nu àwọn olólùfẹ́ wọn. Tí bàbá wa ní ọ́ ní òun fẹ́ kẹ́ wọ́n bá wọn ṣàdúrà, bàbá sì rán àwọn àfa lọ. Bàbá wọn sọ fún àwọn àfa Amẹ́ríkà ìgbọ̀n lọ pé ẹ gbọ́dọ̀ gba náírà kan o, bẹ́ẹ̀ bá ti ṣàdúrà tán ẹ gbọ́dọ̀ gbowó.
Ẹ̀ǹdẹ́.
Ẹ gbọ́dọ̀ gbowó, ẹ̀ǹdẹ́ ni o. Wọ́n wá parí àdúrà tán, àfáyẹsẹ̀ àdúrà ní sọ fún mi, wọ́n làwọn wá parí àdúrà tán, Ọlọ́run tó wọn bá ní ẹ̀jọ̀ kó òun bọ̀ wá wọlé lọ, ńgbà tí ó fi dé kọ̀ bá wọn mọ́.
Àwọn àfa ti lọ.
Àwọn àfa ti lọ, lọ́ba lé wọn dé Márkàsì bíi ẹ ṣe ẹgbẹ́ àdúrà ní mùdírù láàgbọ̀dọ̀ gbà.
Allahu akbar.
Ẹ wo nǹkan, ẹ wo àwọn ẹnu alkhulku almahmud.
Àwọn khasaisu an-nayyira.
Ẹ bẹ́ẹ̀ ni, lára bàbá mudir.
Ẹlẹ́ẹ̀kẹrin.
Bó ti rí nu.
Adamul guluwi fil ibada.
Adamul guluwi fil ibada. Bàbá yìí ṣe guluwu lérí ìbada.
Bẹ́ẹ̀ sàṣejù.
Kò sí ọ̀nfù fún wa, kò sí tàtọ́rùfù fún wa. Bàbá yìí ṣàṣejù mbẹ, wọ́n á ṣe wọ́n rajulun wasiti, ẹnìkan ni wọ́n tó dúró láàrin ọ wà níbí dù.
Moderation.
Moderation yẹn bàbá mudiru wọn ní guluwu ẹ kẹ́ni kan ọwọ́ náà tọ̀ wọ́n wọ náà gbà wọ́ ọgbọ́dọ̀ bá ṣe gbá ọgbọ́dọ̀. Bàbá ni ẹ ń gbà wọn ẹni tó bá dánú gbà sí ọwọ́ náà, bàbá ní rárá, ẹni tí wọn bàbá ní ẹni tí ò dánú gbà sí ọgbọ́dọ̀ banújẹ́, kò sí náà kàtọ́wọ́.
Ẹni ṣòkòtò rẹ̀ bá bẹ́ẹ̀lẹ̀ ọwọ́ náà, bàbá ní kò sí ní ti ń jẹ́ bẹ́ẹ̀. Ẹni kìíní kan gbogbo èèyàn, bàbá ò ní gùlùwù lórí laysa bi mutashaddid. Ó ti yé báwọn bí bàbá ti rí nu.
Al-ma'rifatu sahiha bi umuri din.
Bàbá wa ní márífà sọ̀híyà.
Al-ma'rifatu sahiha.
Al-ma'rifatu sọ̀híyà bí umuri din, nípa ọ̀rọ̀ ẹ̀sìn, bàbá ní márífà tó lálàáfíà. Ìmọ̀ bàbá, ìmọ̀ tó lálàáfíà ni tí ó mọ̀wé tí ò kéwú bá ń gbọ́ bàbá yóò sì dàfà.
Kódà ní tí èsè mùsùlùmí.
Ẹni tí èsè mùsùlùmí tí bá ń gbọ́rọ̀ bàbá yóò sì mà nípa Islam. Bàbá ló tú àṣírí Islam fún àwọn tí èsè mùsùlùmí. Ọ̀tọ̀ lójú tí wọ́n fi ń wo Islam tẹ́lẹ̀ kí bàbá mùdírù tó bẹ̀rẹ̀. Wọ́n ń wò wá níwò wípé tẹ́rọ́rìsì ni wá láwa mùsùlùmí. Mùdírù ló wá ya fọ́tò wa padà wípé fọ́tò wa gan rèé, èyí tí wọ́n mú wá fún yín òun duplicate ni, original fọ́tò Islam rèé, bó ti rí ni.
Masha Allah.
Bàbá mùdírù ni wọ́n ṣe bẹ́ẹ̀.
Ẹlẹ́kẹfà, al-ihtikamu li shar'illah.
Bàbá wọn máa dájọ́ pẹ̀lú sẹ́ríwọ̀ Ọlọ́run ni. Pé ntọ́lọ́run wíre, sẹ̀ríà tọ́lọ́run rè, òfin tọ́lọ́run rè, bó ti wíre, kọ́dà bí ọ̀bá bá wọn láàmú. Bàbá òtún wá dó lórí ẹ̀ wípé mo tún tún sọ. Bàbá ò ní kú lórí ẹ̀ torí wọ́n rí nǹkan gbẹ́sẹ̀ lé lórí ẹ̀. Ọ̀gbọ́ àwọn tójú wọn ọba wa gùn tóbi tí bàbá ní a bàbá ní ojú tèmi gùn, ìwọ tójú ẹ náró, o ò lè ọ̀dà, o ò lè rí nǹkan tí mi rí. Ojú mi gùn, ojú tí mo fi ń wo nǹkan ó gùn.
Olójú myopia làwọn.
Ẹ̀hẹ́n, ojú tó gùn ni bàbá fi wo nǹkan. Ó ti yé báwọn. Atara bàbá mùdírù láti máa bí ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń pè ló mímà lánàá, táwọn àwọn òun yípa abẹ́jọ wọn, lábá fi mọ̀ àwọn pé àtàwọn eléyìí ò tó nǹkan kan, lábá fà wọn lẹ̀ pé àjọ àwọn eléyìí má, torí tí wọ́n ń kó wá pàdé bàbá ò tó nǹkan.
Láfi wá fókọ̀sì lérí bàbá.
Àwa fókọ̀sì lérí bàbá Mudirul Markaz.
Masha Allah.
Ẹlẹ́ẹ̀kẹ́ ìfanu.
Ẹlẹ́ẹ̀keje.
Naam.
Al-akhlaqul hasana.
Al-akhlaqul hasana.
Al-akhlaqul mahmuda.
Ẹ̀rí nǹkan ìwà tọ́lọ́run wá fún bàbá nù inú àwọn akhlaqul hasana tí bàbá Bàbá ní ìwà púpọ̀.
Bàbá ní wà. Mudiru da.
Tó bá kun tí bàbá yẹn ó jẹ, a sì gbé fọmọ ọlọ́mọ.
Wallahi, bó ṣe rí.
Tó bá kun tí bàbá náà ó gbé fọmọ rẹ̀, a sì gbé fọmọ ọlọ́mọ.
Wallahi.
Àbá wa Akíwùmí ni máa bá mi sọ̀rọ̀. Àbá Akíwùmí ni áá, ó ní gbogbo ògbà nínú òun máa dùn wípé wọ́n ti ẹ̀sọ́ òun ló kọ bàbá.
Allahu akbar.
Ó ní àbá Akíwùmí ni ká ní wọn ọba sọ òun ló kọ bàbá ni, òun fẹ́ẹ́ lè tún sún náà ara òun pa.
Allahu akbar.
Kó ọmọ ajó kọ bàbá náà. Ó nítorí wípé àbá Akíwùmí jẹ́ oyé mi pé àti àwọn àtàfà wa Adéwọ̀lú àtàwọn àbá Akíwùmí ka gbogbo wọn bẹ́ẹ̀. Ó ní gbogbo àwọn ìgbésí ayé wọn, àwọn tó fi dúró bó ti dúró yìí, bàbá Mudiru ni.
Bẹ́ẹ̀ ni, ẹlẹ́sẹ̀ sàdúnàkà náà.
Àtàfà ẹ̀sẹ̀ àlùnáka náà.
Allah.
Gbogbo wọn lọ, wọn lọ jamia ni, wọn lọ ṣe gíní, wọn ṣe gbá, wọn ṣàwọ dọkítọrà ní gbogbo ẹ̀. Bàbá yìí náà ló dúró lérí wípé ẹ̀ẹ̀mẹyẹ tó sun wọn, ẹ̀ẹ̀mẹ ni ó bí wọn, àmọ́ mo sọ wọn di ọmọ.
Masha Allah.
Bàbá wa sọ gbogbo wọn ní di ọmọ.
Ọmọ.
Bí Mọ̀lánà Sheikh Adamu náà ti ṣe lánàá, táwọn náà sọ àwọn ọmọ ọlọ́mọ àdọ́mọ tiwọn náà. Bàbá Mudiru náà wá bẹ̀rẹ̀ sí ṣe gbogbo nǹkan míì. Ajá kí wùmí ni nǹkan míì tó yẹ káwọn wò wípé ọmọ yín ló yẹ kẹ́ ẹ gbélé yìí fún.
Kẹ́ ẹ ṣe léyìí fún.
Bàbá ó sì gbé fáwọn pé ọyá wa lọ wọn múra, ọyá maka tí mo wá lọ, ọyá wa lọ bí báyìí. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ fọmọ ọlọ́mọ.
Allah ìdàlá.
Wọ́n fi ń dájọ́ dáadáa pamọ́ fáwọn ọmọ tiwọn náà.
fáwọn ọmọ tiwọn náà. Bẹ́ẹ̀ ni.
Báwọn ọba tiẹ̀ wá eyín àríyìn báwọn àbí ẹ̀kọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀ràn tí ọjọ́ náà ni tí bàbá ń bẹ Sani ọ̀kín.
Naam. Ó o bàbá.
Bẹ́ẹ̀ ni, tí gbogbo àwọn parafisa, àwọn dàkásíra wà ń jòkó lẹ̀.
Lọ́rọ̀ lẹ́ jọ̀hún ni lọ́rí ń gbé kí pé Jákèmálì Mudiru mọ́.
Bí wọ́n bá pè ńgbà náà yẹn gbọ́dọ̀ wá nọ́mbà 80.
Rárá.
Bẹ́ẹ̀ bí nọ́mbà 100 ní wa.
Wọ́n ní Mudiru ò dáa mọ́, ìkàn pariwo Mudiru ni.
Bàbá ni wọ́n ń ṣèyàwó fọmọ wọn jọ.
Bàbá Wòbírí náà ń ṣe ìyàwó wọn. Bẹ́ẹ̀ ni, èmi sì lọ alẹ́ pàdé bàbá.
Bẹ́ẹ̀ ni bàbá.
Lẹ́yìn ni bàbá ti wò mí lẹ́yìn. Ó ti ń gbà mo dé mo kọ́ lè kí wọn. Bàbá ń wẹ̀yìn bí mo jòkó, bí mo jòkó lẹ́yìn. Bàbá wa bẹ̀rẹ̀ wá sí, bàbá ní ìní ṣe wá sí. Bàbá wa kọ́kọ́ sọ̀rọ̀ wípé àwọn yẹn ń pè yín mọ́, báwo ni mi ti ní mọ ibi tí nǹkan bàbá mi wà? Bàbá Mudiru ní ibi tí nǹkan bàbá mi wà, báwo ni mi ti ní mà?
Ẹ̀yin ni wọ́n pè nǹkan ṣe kàdámù.
Bẹ́ẹ̀ ni, nígbà tí wọ́n á jọ ọmọ bàbá Alágége, eré ẹlòmíì bá tún wá dàrú. Àní bàbá Alágége ní nǹkan mi yóò bí wọn nú kí rọra sọ.
Ọjọ́ bí là ń ṣe.
Ọlọ́wọ́ jẹ́ àrí yín pẹ́. Bàbá wọn lè márùn ní ó ní kí n tún rọra wọn ní inú ó tún máa bí wọn sí.
Inú tún bí àwọn.
Inú tún bí wọn sí ni. Tó bí bàbá yẹn ti rí nu.
Adamallahu hayatahu.
Bàbá wọn ní alibarika àwọn ràn wá, bàbá wọn ní ọlá àwọn ràn wá, bàbá wọn ní iyì wọn ràn wá, bàbá wọn lè márùn. Gbogbo ẹni wọn bá nífẹ̀ẹ́ wa, bàbá yẹn ló nífẹ̀ẹ́.
Wallahi.
Tọrọ àdìsáàfù kankan bẹ́ẹ̀ nìkan tó lè fi nífẹ̀ẹ́ wa.
Ẹni wọ́n bá ti nífẹ̀ẹ́ wa dénú tó sì fi hàn wá, bàbá yẹn lọ́fẹ́ dénú. Ẹni a bá sì rí tí ń bá ń ṣe nífàkù pẹ̀lú wa, tí ń ṣe mọ̀nàfìkì pẹ̀lú wa, bàbá yẹn ní ń ṣe mọ̀nàfìkì pẹ̀lú ẹ̀.
Masha Allah.
Ọ̀gbọ́n torí a nípàdé káwa ikú ọ̀ nínú ìfẹ́ bàbá mudir, káwa ikú ọ̀ mẹ́, a gbọ́dọ̀ síra wa gbọ́.
Allahu akbar.
Tọ́ba yẹ pé fẹ́ ikú ọ̀ bàbá yìí ńlá abájọ ní a ní síra wa gbọ́. Ìdí rẹ̀ tó fi já sí wípé àwa tẹ̀ ń rí bàbá ìmáàmù Ọláyíwọlá, bàbá ìmáàmù Asúnàlá, wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 ee dókè Agodi wa lọ́hùn bẹ́ẹ̀ náà.
Allahu hayatahum.
Ìfẹ́ bàbá mudiru yìí náà ni oníkálukú ń gbé káàkiri.
Masha Allah.
Kọ́lọ̀ nǹkan wọlé anabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ dá a padà sọ́dọ̀ bàbá wọn lè márùn báyìí.
Ẹ ń bọ̀ wá bẹ́ẹ̀.
Bàbá ni wọ́n sọ ṣàṣìyà bàbá mudiru àti wìládàtuhu, ó ti yé báwọn.
Bàbá Naam.
Wọ́n sọ fún wa, bàbá ṣàlàyé èyí wọn fún wa tán, àyẹ̀sẹ̀ wa ọtún akọ̀rọ̀ méjì tá a sọ.
Ẹ àwọn àpàdà bíi tá à ń lọ.
Àwọn àpàdà síbi tá a lọ.
Àmọ́ nísìnyí kọ̀ǹdó máìkì lọ́sọ̀dọ̀ bàbá wa gbà onílé márùn-ún jẹ́ ibi pé lónìí èmi kọ̀ǹdó àwọn àfa.
Ìjọ tí kọ́sìm kíni aláyè ẹ̀rí kọ́sìm yìí torí mudiru ló fi lọ lè wo alikimba.
Mọ bàbá níjọ sàádà mi tí ń jáde lé kí mo ti wà ní báyìí kẹ́yìn.
Ló ti wà alikimba gbẹ.
Torí bàbá mudiru mo fi àgbà ọmọ wọ lónìí.
Mo tọ̀rọ̀ fẹ́ gun mímbà lónìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ọ̀hún àtòrí bàbá mudiru ni.
Torí àbálágége ni.
Mẹ́mbà rí bàbá ẹ̀ ẹ̀ ṣe ń kíjí wọn náà.
Pẹ̀lú ògùn Ọlọ́run bí ti fi ṣe wútúbà jímọ̀ náà ni. Inshallah rahman.
Ṣe rí alhamdulilayi rabbil alamin.
Alhamdulillah.
Èyí tá à ń ṣe lónìí yìí, ọjọ́ òní ọjọ́ dùnú ni.
Bàbá ọjọ́ pẹ́ ni.
Wàbí dhalika falyafrahu huwa khairun mimma yajma'un.
Àti aago 4 mo ti jí kalẹ̀ báyìí.
Tọ́ Bẹ́ẹ̀ni ní ti ń pè mí kí àkàrà fún la.
Látago 4. Torí àbálágége.
Aago mélòó la pè é mọ́ láago 9.
Ṣé wàá táyé ṣe?
Ẹ́?
Tí n bá sọ fún pé yóò ti sùn látàná.
Allahu akbar.
Akbar.
Nítorí ti bàbá náà ni.
Allahu akbar.
Ẹ pé òlídà òdá.
Wal-kainatu diya'u wa famu zamani tabassumu wa thana. Allahu akbar.
Bọ́rọ̀ bàbá Abdul ti rí nù.
Allahu akbar.
Bàbá Lágége tó bẹ́ẹ̀.
Ẹ ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ.
Bàbá wa gba onílé márùn-ún. Hafidhahullahu ta'ala wa nasarahu. Hayakumullah. Ẹ máa tẹ love and like, love and like, love and like. Àwọn olóríire kò ní burú fún yín. Olùbáríkà Àbálágége tá à ń celebrate lẹ́nìí. Àwọn èèyàn ti ń wíṣì bàbá
Naam.
Allahu akbar.
Naam, naam, bisimilahi rahman rahim.
Naam, o abọ́sọ́dọ̀ Sundu.
Ní orúkọ Ọlọ́run ọba àlekè ọlá, à ń ṣèkẹsẹ̀kẹ fásiwájú wa, ọ̀gá wa, anabi wa Muhammad
Google Ilori.
Sallallahu alayhi wa sallam.
sallallahu alayhi wa sallam. Ẹjẹ́ tó wílẹ̀ kan sí.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀dá kẹjá tó wílẹ̀ kan sí.
Sallallahu alayhi wa sallam.
Ẹjẹ́ adé ládé.
Sallallahu alayhi wa sallam.
Ya Rabbi bil Mustafa balligh maqasidana waghfir lana ma madha ya wasi alkarami.
Masha Allah.
Ń bọ̀ wá ní òní ọjọ́ ìbí tẹ́lẹ̀.
Allah.
Ibi tí mo lọ yìí, mo mú tírà kan bọ̀ wá fún afa àtàyèsè Asadul Waisin, tó mú pé yóò ká tírà yóò sì lò ó. Kò sáǹfà níbi tírà téèyàn kó jọ létí ó lò.
Allahu akbar.
Wọ́n sọ̀rọ̀ mú tírà náà wá láti Saudi ni.
Allahu akbar.
Mo wá fi sórí tébù ibi tí mo ti ń kánjú, wàláhì mo gbàgbé tírà náà.
Allahu akbar.
Ńgbà tí àfa wo ní búrúdà, ẹnìkan rọ́dà rẹ̀, à ń polú ẹni Mahmudu Sami Albarudi, ó ní ó ti ṣàṣejùjù níbi madiu tó ṣe bùlúwù mubalaga ti pọ̀ ń bẹ̀. Kí ló tó fi ní ya Rabbi bil Mustafa balligh maqasidana waghfir lana? Ó lẹ́ ó ló ti lọ bí aráwọ̀ àwọn oníṣúfì, ọ̀dọ̀ àwọn sufi náà làwọn náà awi àní jìyà pẹ̀lú èyí lọ́dọ̀ Ọlọ́run insha Allah, torí inna Allaha wa malaikatahu yusalluna ala nabiyyi ya ayyuhal ladina amanu sallu alayhi wa sallimu taslima. Ládàá sàlátù ní gbogbo erigun mẹ́rẹ̀ẹ̀rin ayé tí wọ́n ti ṣe fún anabi Muhammad lónìí, tó yẹ pé anabi ni ẹ jẹ́ ká sàlátù ọ pọ̀ lónìí, torí àsàlátù ẹnìkọ̀ọ̀kan ó gbé wá bá mi ni. Àsàlátù náà wá òní ọjọ́ jimá, ọjọ́ ńlá, ó tún wá bọ́ sọ́jọ́ ìbí bàbá wa Mudirul Markaz. Mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ torí àfa àtàyè ṣe mọ̀kàn wá jọyìn wọn ni, mi ò ní fẹ́ sọ̀rọ̀ púpọ̀, àmọ́ iṣẹ́ tí wọ́n bẹ̀ mí yìí ìrọ̀ ajẹ́ níwọ̀nba. Nígbà tí a fa sáré ṣe ìfẹ́ ẹni ìfẹ́ tẹ́ ẹ bá ti rẹ́ni yìí láyé, gbogbo ọ̀rọ̀ tí wọ́n máa jáde lẹ́nu rẹ̀, ọ̀rọ̀ ọ̀fẹ́, ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ àpọ́nlé ni. Àwọn èèyàn síwájú aládọ̀ Sheikh Adamu tí wọ́n bá Sheikh Adamu lò, àwọn Sheikh Raji Suleiman, àwọn Sheikh Mustapha Soklol, Bírú wọn bírú wọn bẹ́ẹ̀ lọ rẹpẹtẹ.
Allahu Akbar.
Ìgbò wa là wà lẹ́yìn lẹ́yìn là wà wà má utitu minal ilmi illa díẹ̀ náà là máa ń bẹ̀, àmọ́ díẹ̀ náà Ọlọ́run fún àlùbáríkà sí. Bàbá Mudiru Markaz nígbà tí ń sọ̀rọ̀ wọn pẹ̀lú ìfẹ́ báyìí, àwọn èèyàn ti wá há jámà mi rí. Ọmọ olè bá ròyìn ọmọ ara rẹ̀ yọ ọmọ pàtà Mudiru, à ń pàtà nábì náà. Ṣé Ádámù sọ fún wa pé ńgbà tí bàbá wa Ṣéhù Alájí Àgbà ní 1982 tí wọ́n pè wọ́n fún ìyàwó tí wọ́n ń ṣe, wọ́n wá bẹ̀rẹ̀ sí pàtàn Ṣéhù Kamaludin Al-Adabi rahimahullah, ọlọ́nkọ́ yọ kọ́kẹ́ Ṣéhù Ádámù náà. Bàbá ní kiri àwọn Alájí wa àgbà má bínú pé ń pàtàn àwọn lóde ọmọ àwọn ọwọ́ abẹ́ẹ̀ ni à á pàtàn nábì náà.
Allahu akbar. Allahu akbar.
Tá a bá pàtàn Mudiru, plus ní ń jẹ́ fún wa, àṣẹ minus. Kí ló ń bínú tó ń bá mi jà sí?
Allahu akbar.
Pé á kọ̀mọ́ ọ́rá rẹ̀ yóò máa sọ pé báyìí ìṣe ní sọ bẹ́ẹ̀ tí n bá mọ̀ ṣé kí n má sọ. Mùdírù wọn bí wọn 1958, èmi tí ì dáyé 1960 wọn bí mi, wọ́n jù mí lọ. Àmọ́ èyí tí mo gbá, èyí tí mo gbọ́njú bá, èyí tí mo gbọ́ lẹ́nu ṣé Ádámù, kí ló tó ní má sọ nígbà tí èsì rọ kí n lọ bí tí ẹni kí n lọ mọ̀kànfí yẹn ṣe àwọn ọlọ́tẹ̀ mọ̀kànfí ṣe àtàwọn tí wọ́n máa bínú mọ̀kànlá fọ́yìn alẹ̀ fún wa.
Allahu akbar.
Ọlọ́run ó ṣàánú bàbá Mudiru Markaz púpọ̀. Èyí tí mo gbọ́ látẹnu ṣé Ádámù ọ̀dà ká gbé lọ́bẹ̀, wàláhi wal Qur'an lazim, ẹni ṣé Ádámù mo ti gbọ́.
Allah.
Mọ́sálásí wọ́n sì ti sọ lẹ́yìn àyílà.
Allah.
Tó bá gbọ́n bá kúrọ́, wàlá natullahi alal kadhibi.
Allahu akbar.
Bàbá ní ńgbà tá a bí wọ́n pè wọ́n ló kọ tèmi ò tó pè wọ́n ńgbà tá a bí Àbíbù bí àbá ṣe gbìnà, mo wá lọ bá afáǹdá sàlátì. Afáǹdá sì ń sùn lọ́wọ́ ní làṣàmàjà ní Mùsùn. Àfa ń sùn lọ́wọ́, gbogbo èèyàn fẹ́ rí àfa. Mo wá sọ lọ Isiaka olórí àfa nísìn. Isiaka wa dúró sẹ́gbẹ́ afáǹdá, wọ́n pe la ilaha, ẹ bá ń wí ìlàlá la ilaha Nígbà tí ó wí ẹlẹ́kẹta dá afáǹdá ní la ilaha illallah, Isiaka kí ló dé?
illallah.
Ọlájí Adámọ̀ nínú kọ́ máa bọ̀.
Allah.
Mo sùn, mo parí 100 Kùránì ní ìsìn, mo sùn lànàtúlá alal-kadhibi.
100 Kùránì.
100 Kùránì.
La ilaha illallah.
Kí la dé àfa? Ọlẹ́nìkan ló fẹnu gún Ìsìlámù. Mo wá ṣe 100 Kùránì lé lérí pé kò ní í jẹ lérí Nàìjíríà, ọmọdọ́mọ rẹ̀ ní oṣù ní débẹ̀.
Allahu akbar.
Bàbá ni mo lọ́lọ́run ó gbọ́n sùúrù àbímọ Ọlọ́run gbọ́ ló ń bọ̀. Ìyá mùdírù tó ní àfáàǹdà wa wá níjọ́ náà lọ́hùn. Àfáàǹdà wa jókòó síbi ìdára tí mùdírù tún kọ́ yàn. Ibẹ̀ ni wọ́n jókòó sí pẹ̀lú gbogbo àwọn ọmọ níjọ́ náà lọ́hùn àtàwọn tí wọ́n tẹ̀lé wọn.
Allah.
Kọ́dà àfa Abdullahi Salati wà ń bẹ ẹni tó fà.
Akramakallah.
Naam.
Ṣé ibi ìdára tí baba Mudiru wà yìí?
Ee, ìsàlẹ̀ rẹ̀.
Ibẹ̀ wọ́n ti kó bàbá.
Yóò ibẹ̀ làfáàǹdà jókòó sí.
Ibẹ̀ la fáǹdà jòkó ńjọ́ náà.
Ee, kó tó wá bọ́ sábẹ́ igi fúrúùtù.
Kó tó wá bọ́ sábẹ́ kí ọ̀hán madala.
Bàbá wa ní wọn nígbà tí gbogbo àfa pé, àfa Haúsá pé, àfa yìí pé, àfa yìí pé, ó ní ẹ bá ń gbọ́ ọmọ náà, wọn á gbé mùdírù fún wa. Ó ní mọ̀sọ́mọ́ náà ní Habibullah.
Allahu akbar. Àfáǹdà.
Ee, mo mọ̀sọ́mọ́ náà ní Habibullah.
La ilaha illallah Muhammadu Rasul.
Sukala akamakala, ó sùn ní Ọlọ́run ó sùn máa bọ̀. Ẹ̀yin méjì ẹgbẹ́ bàndírì wa ṣe é ma èmi ọmọ pé bàndírì méjì ni máa dùn wọn láwọn méjèèjì yẹn wọn ń lu àfa àwọn àṣẹ àṣkárù, wọn á gbé mùdírù lọ́wọ́.
La ilaha illallah.
Bá mi alábẹ́rẹ́ lọ́wọ́ aṣọ eléyìí, bàbá wa nàfi alábẹ́rẹ́, ó ní gbogbo ohun tí àfàǹdà pè sí la gbogbo ẹ̀ náà ló ṣẹlẹ̀.
Allahu akbar kabira.
Tọ́ nígbà tó wá yá tí wọ́n ṣe bẹ́ẹ̀, ṣé Ádámù wa mú owó wá mọ́sálásí márkàsì àkọ́kọ́ owó ńgbà náà tó fẹ́ wó pààyàn tọ́lọ́hún di owó pààyàn. Àfa wa mú, bàbá wa mú owó wá, bàbá wa omi bọ́ lójú wọn. Ẹ bá ṣàdúrà mọ́sálásí bí Ọlọ́run ló tún wó yìí, alọ́ta kan tún wó mọ́sálásí rẹ̀ mọ́. Ọlọ́run ló ròyìn àyè fáwọn màláíkà, ó ní wọ́n máa àwọn ọmọ máa kẹ́kọ̀ọ́ jáde, wọ́n máa tan náà sílámù kí lọ́tún ayé lọ́sì ayé. Inú àwọn màláíkà wa dùn ní wọ́n fi kọ́ mọ́sálásí, mọ́sálásí fi wó. Tó o bá nírọ̀ ni wọ́n wá rí bẹ́ẹ̀ ní sẹ́ àbí orí bẹ́ẹ̀.
Allahu akbar.
Wọn náà wo 1958 sóní, àwọn èèyàn jáde tàǹtàrà àmàlẹ́kì àbí wọn jáde.
Allahu akbar. Bẹ́ẹ̀ni.
Ìmáàmù tó wá jálá burú jù káfá ń dájágbé má báyìí, gbogbo ojú àlàmísì ni ó ti bẹ̀rẹ̀ gbẹ́. Ó di àyìn alásàrè ní ọjọ́ kò ní irun jimá kí tó fi kú.
Kò kírun jẹ́ wọn tẹ kú.
Ìmáàmù tó dìtẹ̀ bàbá.
Ẹ fọkọ rẹ̀ ṣe sàrà.
Àfọkọ rẹ̀ ṣe sàrà, àfọkọ àdúgbò rẹ̀ ṣe sàrà, òun pẹ̀lú ọlọ́wọ́n máa rojú ẹ̀.
Tọ́ bí Ọlọ́run ṣe wá ní mùdírù wa bẹ̀rẹ̀ nu, àfáàǹdà wa fún wọn ní gift. Ẹnu mùdírù mo ti gbọ́ yẹn, ẹnu ó bùn àwọn láago, kọ́dà aago yẹn àwọn dàgbà bá.
Allahu akbar.
Níjọ́ náà lọ́hùn. Tọ́ bí ìgbìyànjú ṣe wá ń lọ, tí èmi máa wá ń sọ̀rọ̀ kan, ibẹ̀ ní wàá dàmá. Mo ní ìtìtàmá fi ṣàṣìyàtì mudir min al-khasa'is ma ya'izu bí ìtìmáwò fi a'zami rijal nubugu fitri saka'u nadir wa aklu rajih wa khulqun karim wa tarafa an batil hayati dunya فوهب نفسه بما فيها من آسه المزايا للعلم والأدب.
Allah. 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 الله.
ففاز منهما بأعظم النصيب.
Allah.
لقد كانت ثقافات الإسلامية لعصره قد استبعرت وتشبهت فنونها تدوينا وتأليفا ووضعا وترجما واقتباسا، كما كانت قراء العلماء قد جادت بروايل العلوم نثما ونثرا، فاطلع مدير المركز إلى كل ذلك اطلاعا تدبر واستوعبه وأحاط به، فكان كامل العدة تم الآلة لا ينقصه شيء من ثقافات عصره.
الله. الله أكبر. حفظه الله.
وانصرف عن زخرف الحياة الدنيا إلى العلم والأدب، فنظم ونثر وألف ودرس، كان مستقل الرأي.
حفظه الله ورعاه. الله أكبر.
يجهر ما يعتقده ورائده الصدق وغايته الحقيقة ووسيلته إلى ذلك أدبه المتميز.
Allahu akbar.
Náà à ń sọ wìládà mùdírù nùbúgù fitiri ọmọ mi ń bẹ̀tẹ̀ bá bí àfáàtà ayé ṣe sọ̀rọ̀ kan, wọ́n lè ti gbàgbé bá sì lè rántí. Wọ́n ń sọ̀rọ̀ ẹnìkan, ẹnìkan ń béèrè ẹnìkan lọ́wọ́ wọn, gbogbo àwọn àdé alikọ̀ báyìí. Ah, àfáàtà ayé ṣe ní, àfáàtà ayé ṣe ní wọ́n lọ dọ́ọ̀lù púpọ̀. Ah, mùdírù ní sàdákẹ́ dákẹ́ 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 dákẹ́, bóyá wọ́n lè rántí. Ọmọ mi dọ́ọ̀lù láti kékeré, tó bá dàgbà tán ni làákàyè ló tó jí. Ọlọ́run ò ṣerú ẹ̀ fún ànábì. Ànábì ṣáàpù láti kékeré, nùbúgù fitiri ó ti wà fún ànábì wa Muhammad. Nùbúgù fitiri ó wà fún mùdírù markaz.
Allahu akbar.
Hadu sakai mùdírù mú bẹ́rẹ́bẹ́rẹ́ ní làákàyè. Tó lọ skul, nígbà tó wà lọ sí skul, tó wà skul gbà yẹn, ó ń lọ ọ̀rẹ́ bàbá kan wá wá, ọlọ́mọ yìí gan lè lọ sílùú èbó báyìí. Ah, ó ti mọ kíní báyìí. Mùdírù ní àkótó bẹ́ẹ̀, ṣé Ádámù ní kòtó ọ̀dà ẹgbẹ́wé fún un. Ìròyìn tí wọ́n ń ṣe ọ̀yà kọ́ máa kọ́ máa jọ́ tiẹ̀. Ọba sọ ẹ̀ ó ti máa tó báyìí, kọ́ bẹ́ẹ̀ wulẹ̀ kọ́ bẹ̀rẹ̀ lékéwú lọ́la.
Allah.
Làákàyè kọ́ máa lọ fi lò fún lékéwú.
Allahu akbar.
Ló fi di pé mùdírù join Markaz, ó ti wà ní form 4 kó tó di pé ní ó join Markaz.
Wọ́n pẹ́ kún tó jọyìn náà. Allahu akbar.
Ìjọyìn yẹn tó join Markaz yẹn ni a fi jẹ́ meet pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ classmate yẹn.
Allahu akbar.
1973/74, ọdún náà ni wọ́n dá tàdírí lẹ̀.
Allahu akbar.
Ọdún yẹn òun náà ni wọ́n dá tàdírí lẹ̀ ní Markaz. Bí mùdírù ṣe bẹ̀rẹ̀ sanawula ìdàdíyà nù. Àwọn tó wá mọ̀ wọ́n gbà wọn, èmi èdè Markaz ẹ̀fà first ni, first ni máa ṣe. Àmọ́ ńgbà tẹ́mi dé Markaz sana salisa ìdádí wọn ṣiṣẹ́ rọ́bíà, èmi dé Markaz, mo sì rí i pé mùtàfà wíkù náà níwájú náà ni wọ́n wà.
Allahu akbar.
Wájú òun náà ni wọ́n wà. Ìwà wà níwájú yẹn níbi ìmọ̀, níbi ká lè sọ Lárúbáwá, ká lè kọ́ yẹn. Nígbà tọ́lọ́wọ́ wa mú oore wá ipa àmà mùdírù wọn ni kí wọ́n wá gbé inú ọgbà Markaz, àjọ àǹgbóstẹ́ẹ̀lì.
Allahu akbar.
Ìwájọ gbé hósítẹ́ẹ̀lì yìí, wọ́n wá kó àwa kan sọ́ńdà àwọn pé kí wọ́n máa kọ́ àwọn lẹ́sìn ni. Mùdírù ló wá bẹ̀rẹ̀ sí tírénì wa láti 1978.
Allahu akbar. Àwọn náà tírénì yìí.
78, 79, 80, 81.
Allahu akbar.
Sẹ́yìn ọjọ́ kékeré ni.
Allahu akbar.
Àwa kíláàsì wa 66 ni wa, 66 òun ni wa ní kíláàsì wa.
Allahu akbar.
Mùdírù wa bẹ̀rẹ̀ sí kọ́ wa ní náhàwù, lóní ká lọ ra durusu risalatu nàwíyà jùsí ùsáni. Bóò ló ṣe wá kọ́ wa, ó ní ẹ̀ka tán fúnra yín látòkè délẹ̀, ó yé ọ kò yé ọ, sálọ̀ kà tán. Àwa kà tán gbogbo nǹkan wa wá. Àfa àmọ́ kí ni wọ́n kà? Ọ̀ya tọ́pìkì tó kà yọ alájà rẹ̀. Kí ni wọ́n kà lọ́sẹ̀ tí ń bọ̀? Yọ alájà rẹ̀. Èwo ni wọ́n kà? Bó ṣe kọ́ wa ní risalatu nàwíyà nù. Ó lélẹ́yìí ó tó yín lòdì jámíà, ẹ lọ ra náwù, tọ́pìkì kọ̀ọ̀kan máa mú bẹ́ẹ̀, ẹ máa kọ́ra yín bẹ́ẹ̀, èyí tí ó bá yé yẹn máa gbé wá.
Bó ṣe kọ́ wa nu, òun lọ́kọ́ wa ní ìṣáà. Mo wá bẹ̀ lọ́wọ́ mùdírù, mu ní ẹ̀dá tuntun ọlọ́run má bínú, ta lọ́kọ́ yín ní turuku tẹ̀dírìs? Torí ńgbà tí ọkọ̀ wa ní ìṣáà, ó ní tásíà. Ó wá sọ fún wa pé ní tí wọ́n ń pè ní tásíà ni. Ó wá fún wa ní oríṣiríṣi tásíà mẹ́ta, ó yẹ ẹ̀ha bẹ́ẹ̀. Èyí tí wọ́n ń pè ní táníà ni lọ́nà mẹ́ta, ó yẹ ẹ̀ha bẹ́ẹ̀. Ó yẹ ẹ̀yin náà ẹ̀ lọ́kọ tásíà wa, ẹ̀ lọ́kọ táníà wa. Mo wá béèrè pé ta ló kọ́ yín ní turuku tẹ̀dírìs? Ó lè márùn fi hàn lẹ̀, wọ́n gbẹnu mi kó mẹ́.
Allahu akbar.
Torí kíní yẹn yà mí lẹ́nu ní éèjì yẹn láti ní capacity láti tírénì ọmọ báyẹn.
Allahu akbar.
Wọn kọ́ wa ní ma'rifatu dọ̀máyì sẹ́pẹ́ nǹka, wọn kọ́ wa ní geography. Gbogbo mọ́dà yìí làwọn kíláàsì wà lákọ́lọ́dọ̀ mùdírù. Nínú tí wọ́n kọ́ wa ní geography, kùràwíyàtul ard. Èmi wá béèrè, mo ní ilẹ̀ ọ̀dà bí bọ́ọ̀lù. Mùdírù, mo náwó báyìí, mo ní ilẹ̀ ọ̀dà bí bọ́ọ̀lù, ilẹ̀ rí pẹlẹsẹ ni. Wọ́n ní kí n lọ gbé bọ́ọ̀lù wá. Àbálọ wá bọ́ọ̀lù kan wá, wọ́n ní ká ju kankan sórí ẹ̀.
Ya mudir al-markaz.
Wọ́n á gbé kankan sórí ẹ̀. Wọ́n ní bí kankan ṣe ń rìn o, yóò rò pé ilẹ̀ yìí, bọ́ọ̀lù yìí tẹ́ pẹrẹsẹ ni.
Allahu akbar. Dúró kéré.
Torí wọ́n kéré lérí ilẹ̀ ló fi rò pé ilẹ̀ tẹ́ pẹrẹsẹ. Kùràwíyàtul ard.
Allahu akbar.
Mùdírù lọ kọ́ wa. Tọ́ kò wá ma bẹ́ẹ̀, àwọn alárúbá kan wá wá, mo ti sọ yẹn náà ti pẹ́, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí bínú. Àmọ́ ń búra pẹ̀lú Ọlọ́run, wọn náà búra pé irọ́ lẹni yìí pàjá àjọ sépèlera wa, ẹni tí máa ń parọ́ kọ́lọ́ wọn làánà rẹ̀.
Allahu akbar.
Àwọn alárúbá wa ní ọjọ́jọ́ jimá báyìí 1980, àwọn afásàlá tí wọn sásà tẹ̀jú ńjọ náà, afásàlá sì wọn sásà tẹ̀jú yá ńjọ náà. Àwọn alárúbá wa wájọ jimá kátó kíkímà, bàbá wa ní kẹ́ máa béèrè béèrè. Ẹ̀ńtọ́jẹ́ nàkíbù Faham Muhammad ọ̀nàwọ́, ó béèrè béèrè. Lárúbá yẹn ọ̀gbọ́n tó wí dáadáa. Mùdírù Shehu Adamu wa ṣàlàyé. Mùdírù wa nàwọ́, bàbá wò lárúbá lọ́wọ́ nàwọ́ sí pé ọmọ tí ń náwó látẹ̀kàn yìí. Mùdírù bá
Wọ́n ti náwó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ sí bàbá.
Mùdírù bá dìde, wọ́n bá ní pé táwọn fẹ́ béèrè ni pé kùlíyà wà ní Jamiatul Azhar nígbà tó pé bẹ̀rẹ̀ tiwa, kùlíyàtul Lugatil Arabiyya, kùlíyàtul Sharia, kùlíyà Dirasat Islamiyya, gbogbo àwọn kùlíyà tí a ti mà á. Àwọn kùlíyà wo lẹni tó tún jẹ́ kùlíyà àdìsá tá a mà? Bàbá wa gbé ní kẹta tó sọ̀rọ̀ náà làlàlà. Lárúbá ní ìbéèrè yìí dà, àbọ̀gbà ọ̀la pé gbogbo yẹn ti fẹ́ inú àwọn lárúbá yẹn ti dùn sọ̀rọ̀ yẹn, àbọ̀gbà. Ó tún yá, wọ́n tún béèrè béèrè lọ, wọ́n tún náwó. Ìbéèrè wọn náà ló tún dáa jù, kí n má tún sọ bí eyín bàbá tún nílà kó tó wá di pé àwa ṣe musabaka Kùránì fún ìjírá.
Allah.
Ìjírá dọdún kẹrẹ lónìí, 14 kìlá wà yìí, 14 kìlá wà yìí.
47 àbí?
1447, ó di 47 years. Bàbá wa ní musabaka Kùránì, mùdírù ká pẹ̀lú ohun lárúbáwá, àfa Màtínú ká pẹ̀lú ohun lárúbáwá, àfa wa Professor Suleiman.
1445.
Professor Suleiman, àwọn náà ká pẹ̀lú ohun lárúbáwá. Wọ́n gbé kọ́ọ̀pù kalẹ̀. Wàláhi wal Qur'an Wàláhi, wọ́n gbé kọ́ọ̀pù kalẹ̀.
Wọ́n gbé kọ́ọ̀pù kalẹ̀ báyìí. La ilaha Sheikh Adam.
Wallahi. Àti àwọn ẹ̀bùn fẹ́ni tó bá ṣe kò kínní.
Allahu akbar.
Ńgbà tí Martinu ká mọ̀láṣọ̀ tí wọ́n sọ ní pé ó lóhùn, àmọ́ kò ṣe mọ̀rá àtẹ̀jú tó dáadáa. Professor Suleiman, wọ́n ń bẹ láyé nísìn, ọ̀rẹ́ mi ni, ó wà lábújá. Ọkà bàbá òun mọ̀láṣọ̀ tẹ̀jú kankan fún un. Wọ́n ní ohun lẹ̀ nìkan ni wọ́n lò, kí ló tó àmọ́ lo ohun òkè mọ́tìsàlẹ̀?
Allahu akbar.
Tọ́ mùdírù ká bí bọ́sì tún ṣe ń ka gan gbogbo àwọn tó bá wà ń bẹ̀.
Ka gangan.
Tọ́ ọ wá ku àtọ́wù tí mùdírù ọyọ fún.
Fíṣẹ́ ara wọn yẹ fún mudiru.
Wọn wá yọ àtọ́wù, ọ̀rẹ́ ni.
Wọ́n náà sẹ́ni.
Ọ̀rẹ́ ni, ọ̀rẹ́ ni, ọ̀rẹ́ ni.
Wọ́n ní mudiru rẹ̀ ni. La ilaha illallah.
Mi ò jí wọn ó gbé fọ́ọ̀sì yẹn fún un mọ́.
La pé wọ́n rẹ̀ nìkan.
Wàláhì.
Sheikh Adam.
Àwọn tó bá wà àwọn tó bá wà ń bẹ̀, wọ́n máa jẹ́rìí ọ̀rọ̀ tí ń sọ yìí.
Allah. Abala gègé.
Bàbá, 1980 àbí?
1980.
1980. Allahu Akbar.
Wàláhì, oh, 1979 lèyí tí mo sọ yìí.
Náà lè jẹ́ sọ yìí.
45 years, 1979.
1979. Ọ̀rẹ́ rẹ̀ nìkan.
Aha. Tọ́ bẹ́ẹ̀.
Allahu Akbar.
Ìwà gbìyànjú ìsìn ní akin láti sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀ tí bàbá gan fi wá jẹ́rìí ẹ̀. Bàbá wa sọ̀rọ̀ tí bàbá wa sọ ń pa wọn ni àfáàtà yìí sẹ́ ń gbọ́ ìmọ̀ bí àwọn èèyàn náà nù. Àmọ́ wàláhì wal Qur'an làtìní lànàtúláyì alal kasibin.
Wọ́n á yẹ pé rọ́lọ́rọ̀ yìí, bàbá ní wọ́n ṣègbè oúnjẹ náà. Bàbá wa ní tẹni báyìí tálùbọ̀ ló ṣe páàsì ìfẹ́ dá kó ń tọ̀. Bàbá alábìbù nìkan mọ jẹ́rìí.
Allahu akbar.
Mo jẹ́rìí ẹ̀ sọ́bìlá ilẹ̀ sí ilá ilá ìlà hùwà.
Allahu akbar.
Sọ́bìlá ilẹ̀ sí ilá ilá ìlà hùwà.
Allah.
Bàbá gan máa tó ń bì.
Allahu akbar.
Bàbá yẹn wọ́n ní 1979.
Ẹ́.
Àwọn tán wà mẹ́ẹ̀jọ́ náà wọ́n ń kọ́ wọ́n ń jẹ́rìí yìí.
Tọ́. Ọ̀tọ̀.
Báwọn 1979 ni wọ́n wà mẹ́ẹ̀.
Bàbá ni mo jẹ́rìí ẹ̀. Ẹ wo òfin adi pé wọ́n fẹ́ ṣèdánwò salsa tẹ̀wùjì híyà tọ́ àfàwà ìdí àríbi bàbá lórílẹ̀ mudiru markasi tóní àwọn Dr. Suleiman, àwọn yìí náà tó máa gba first mara lọ́wọ́, gbélé ìbá gbà, eléyìí ọgbà, eléyìí bá gbà. Àmọ́ ńgbà tí wọ́n jáde, àfa Abdulwahid Juma àríbi òun ló mú Mumtazul Awwal Jáde.
jáde. Allahu akbar.
Mudiru mú Mumtazul Thani.
Allahu akbar.
Kọ́dà àwọn sọ́njọ́ náà, wọ́n ní two péré ló fi gbé mudiru.
Two péré.
Ọ̀dà yẹ kọjá pé Mumtazu kan náà, torí wọ́n máa mú Mumtazu láti 90, 90, 98, 95, Mumtazu Awwal náà nù.
Allahu akbar.
Bẹ̀tì nígbà tó pé tó marikasi, wọ́n ní kó wọ́n máa jẹ́ Mumtazu Thani. Professor Suleiman ń jẹ́ Mumtazu ẹlẹ́ẹ̀kejì. Tọ́ wọ́n wá parí bẹ́ẹ̀, dúró wa ọ̀ká kó tún dúró sínú ọgbà yìí. Ẹni tó fẹ́ lọ lẹ Lárúbáwá, ọ̀dà lọ Kánò nígbà tó lọ sí Kánò, ọ̀kánù bàbá bẹ̀rẹ̀ ẹsẹ̀ Kánò, ọ̀wọ̀ Bayero University, kójú ó lè máa tó ọ ìlọlẹ̀ Lárúbáwá ní fẹ́ máa wà lé má.
Allahu akbar.
Ó lè lọ gba àfukárù jàǹdàmíyà táwọn èèyàn gbà wá nísìn.
Allahu akbar.
Àmójú ó tu ọ ní Kánò nígbà tó pé tó Bayero àti wọ Bayero ńgbà ń kọ rọrùn, ó lé mọ́lẹ̀ ìwá mọ́lẹ̀ ìwá máa padà bọ̀ wánú ọgbà. Ó jẹ́ pé iṣẹ́ tí mo prepare rẹ fún tẹ́lẹ̀, ìwọ̀n aṣọ àṣírí ẹyọ kan nínú 10. Mùdúrú ní òun fẹ́ lọ sílẹ̀ Lárúbáwá ni, gbogbo àwọn kílásìmìtì wọn ti lọ. Bàbá wa ní wàmọ́ ń yẹ tẹ̀rí yàsab àdúgbò sọ̀dì kọ́hù ọ̀yà tú orin yẹn. Wọ́n á tú ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ra pásọ̀tù mi ní lọ́mọ.
Allahu akbar.
Ntẹ́ bá ní ṣe yín ṣe Ọlọ́run.
Wọ́n juwọ́ lẹ̀ fún bàbá wọn.
Àfa àtàyè ṣe.
Allahu akbar.
Èyí tó yẹ kí n fi bẹ̀rẹ̀ tí n fi bẹ̀rẹ̀ tẹ́lẹ̀, ọlọ́mọ ṣe wá bí ọmọ Nuhu fáwọn òbí wa.
Àmín, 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 àmín.
Ẹ sàmì.
Àmín bàbá, àmín bàbá.
Ọlọ́mọ ṣe wá bí ọmọ Nuhu fóbi wa tó dà nábì Nuhu tó pe ọmọ rẹ̀ pé yá bunayya irkab
Allahumma àmín.
Ma'ana.
Kí lọ́mọ yẹn wí?
Sa'awi ila al-jabal ya'simuni min al-ma'.
Ó ní wọ́n bá mi sẹ pé àfa àtàyè ṣe ẹgbọ́ Yorùbá jù mí lọ. Ó ní wọ́n bá mi erìrì òpè ni.
Bẹ́ẹ̀ni.
Sàáwí ìlàjà akíní keno yìí bẹ́ẹ̀ni rẹ̀ bá pè ní wàá ní kí n dúró níbi keno yìí, èmi ń lọ bí tọ́lá àti òde.
Al-jabal. Ibi òkè ńlá ńlá tọ́lá rẹ̀.
Ọlá rẹ̀ òde bẹ́ẹ̀, ó kéré ọlá bàbá rẹ̀. Ọlọ́run sì ti ọmọ náà rì torí pé ìyá Abú ló bí máa bú kalẹ̀.
Allahu akbar.
Ìyá Abú àbá dákun máa wí omi olókè.
Ìyá abú Ọmọ tí ó bá bí ọmọ bú lòun náà jẹ́.
ló bí máa bú kalẹ̀.
Ọmọ ìyá Abú ló bí máa bú fún Nuhu.
Ìyá abú ló bí ọmọ bú lẹ̀.
Àmọ́ Ájára tó bí Ismail, ìyá rẹ̀ ni.
Ìyá rẹ̀ ni è.
Akbar.
Ó wá ní yá àbátí ẹ̀wò yá àbùnà yá bàbá ló pe ọmọ ọmọ lọ́wọ́ sọ fún bàbá rẹ̀ pé yá àbátí efo alimatu.
Bẹ́ẹ̀ni. Satajiduni insha Allah mina sabirin.
Bàbá mi kò síbi tọ́lá rẹ̀ òde, gbogbo bí kíbi lọ́la rẹ̀ dé, ó rí mi pé ń ṣe sùúrù gbogbo tó bá fẹ́ fi mí ṣe.
Allahu akbar.
Lànàbí sọ̀rọ̀ fi lẹ́yìn ńgbà tó pé ìyá rẹ̀ ló bí màá rí kalẹ̀. Ọlọ́run o, àfàsìkò àfọjọ́ ibi ọ̀ mọ́sà ṣe wa lọ́ máa rí fóbi wa, ṣe wa lọ́ máa rí fáfá wa.
Àmín.
Ọmọ kọ́ ọmọ lọmọ tí pàtàkì bú sílẹ̀ àfa rẹ̀, àfa àtàyè ṣe àfa mi, àfa mi ta àfa yìí ẹ̀ràn mi lọ́wọ́ mi ò lòkè dáadáa.
Ọmọ kọ́mọ lọmọ tí pàtàn bú sílé àfa rẹ̀. Ọ̀rí gidi sọ, ọ̀rí dáadáa àfa rẹ̀. Ọ̀rí dáadáa tí wọ́n ṣe, ọ̀rí dáadáa wọn kọ́ ròyìn wọn, eriri àfa wa rèé dáadáa rèé, ọ̀rí ròyìn ọ̀wá ń pàtàn bú sílé àfa rẹ̀.
Tó bá jẹ́ pé ọmọ rẹ ní ọ ni.
Tọ́bájọ́ máa rẹ ní è.
Àbọ̀ máa kéwu rẹ ní ọ.
Ọmọ kéwú dáadáa.
Ìwọ náà sọ pé bó o ti ṣe fáfá rẹ kọ́lọ́ níjọ máa kéwu ló ṣe bẹ́ẹ̀ fún ọ.
Ọ̀dà bọ́ta ọ̀sọ́ sáyé pé bọ́ọ̀ ti ṣe fáfá rẹ̀, bọ́ọ̀ ti bá wọn lò, bọ́ọ̀ ti jàmbá wọn, bọ́ọ̀ ti jẹ wọ́n lẹ́sẹ̀, bọ́ọ̀ ti dalẹ̀ wọn, kọ́ máa kéwú tí ó ṣe bẹ́ẹ̀ fún wọn náà.
Má tiẹ̀ tù.
Naam.
Sọ pé bí mo ti ṣe fáfá mi kọ́lọ́ níjọ máa kéwu.
Bọ́ọ̀ ti ṣe fáfá rẹ̀ kọ́ lọ́n ṣe bẹ́ẹ̀ fún wọn náà sáà ti wí bẹ́ẹ̀.
Ọlọ́run o.
Olúwa ọba.
A fi àsìkò yìí bì ọ́.
Jalla jalaluhu wa bẹ̀ ọ́.
Bó o ti ṣe ànábì Ismail.
Alayhi salatu wassalam.
Masa ṣe wá bẹ́ẹ̀ fóbi wa.
Allahumma amin.
Ṣe wá bẹ́ẹ̀ fáfá wa.
Amin.
Torí káwa ní olè láti bọ̀ tán dáadáa.
Allahumma amin.
Èyí tá a fa àtàyè ṣe ń ṣe bọ́lọ̀ ti rán ni.
Alhamdulillah.
Bíbí ní kọ̀ǹtró rẹ̀.
Alhamdulillah.
Bí ya abú bá bí máa bú kalẹ̀. Ẹ rí gbogbo ohun tí wọ́n máa jáde lẹ́nu rẹ̀, ọ̀rọ̀ ọbú ni.
Allahu akbar.
Subhanallah.
Èmi máa ń sọ̀rọ̀ kan, èmi ń sọ̀rọ̀ ẹ̀yìn. Mo ní kí ni wọ́n ń bú àfa àtàyè ṣe sí.
Kí lẹ́sìn àtàyè ṣe lọ́dọ̀ àwọn èèyàn?
Wàláhì ìsọ lójú àfa yìí rí.
Kí náà ń bú àtàyè ṣe sí?
N bá dẹ̀ tún kúrọ́, tí n bá dẹ̀ tún kúrọ́.
Tí àwọn bá dẹ̀ tún purọ́.
Lànà tó láì alàlùkà Mo ní ṣé wọn ò bú àfa tiẹ̀ lòun fi ń bú àfa sátàyè ṣe?
Àlàkà bíbí. Ṣé wọ́n Bú àfa àtàyè ṣe ni àtàyè ṣe fi ń bọ́ ta fèsì fún ẹni tí ń bú àfa wọn ni è.
Àtàyè ṣe kàn jáde pé nǹkan ṣe pèlè gbogbo àfa.
Àtàyè ṣe kàn bóde kàn ṣépele àwọn àfa ni.
Ẹ ṣe pèlè àfa tiẹ̀.
Ṣe ẹ̀ ṣépele àfa tiẹ̀ ní fi ń bú àfa tiyín?
Àfa wa, Ọlọ́run jọ, Ọlọ́run fún lágbàrúkà.
Amisa.
Àfa onímọ̀ kọ́ ma.
Àfọmọkọ́mọ.
Ó ní wàmọ́ ní hakama bí a ní àbùsùlà wọ́tà àsúnà.
Allahu akbar.
Adájọ́ ìlú wo ni ọ̀dà?
Adájọ́ ìlú wo ni ó dáa?
Kájọ máa náwó tèmi.
Kájọ máa ná owó tèmi.
Kí wọ́n máa báńkì tiẹ̀.
Kí wọ́n máa kówó tiẹ̀ pamọ́.
Kí wọ́n máa lé.
Ìwọ máa lé.
Kémi ọ̀rọ̀.
Kémi wá rọ̀.
Kémi ó lékun sí ọ.
Kémi ó lékun sí ọ.
Kí wọ́n léjò sí mi.
Kọ́ máa léjò sí mi.
Adájọ́ ìlú wo ni ọ̀dà?
Adájọ́ ìlú wo ni ó dáa?
Ẹ jẹ́ ká ṣe déédéé.
Ẹ já ṣe déédéé.
Wàláhì kéèpé mo rójú asádùn wà sí ni.
Bàbá láwọn òrójú atáyé ṣe o, bó ti rí nu.
Wàláhì kéèpé mo fi rójú wọn ní sọlẹ̀.
Àwọn olè márùn wọn kì í bù mọ́ wọn, kì í tán yàn.
Ẹ̀yin wọn àtàyè ṣe lèmi ti ń sọ̀rọ̀ yìí.
Bàbá atáyé ṣe máa ń sọ, bàbá máa ń sọ lẹ́yìn atáyé ṣe.
Mo lé mi ò rẹ́sẹ̀ rẹ̀ kan.
Àwọn wọn láwọn ọ̀rẹ́ sí atáyé ṣe kan lọ́dọ̀ àwọn èèyàn.
Ẹ̀ ń bú àfa rẹ̀.
Ẹ̀ ń bú àfa rẹ̀.
Ẹ fẹ́ kóun dákẹ́.
Ẹ fẹ́ kóun dákẹ́.
Àá àá.
Wọ́n ti ṣerú ẹ̀.
Ọwọ́ wa dùn ọwọ́ jọwọ́ lọ.
Ọwọ́ wa dunra wọn jura wọn lọ.
Ẹ̀yin wá ń bínú.
Ẹ wá bínú.
Wàláhì mo yà síbẹ̀ ń ni o.
Allahu akbar. Ọlọ́run jàre.
Mo yà síbẹ̀ ń ni.
Akramakumullah.
Mo yà síbẹ̀ ń ni o.
Wallahi wallahi.
Àfa wa, ẹ̀dá kan má bínú.
Akramakumullah.
Ohun mi tó há díẹ̀ ni.
Bàbá wa táyé ṣe.
Àfa wa, ẹ má bínú.
Anakumullah.
Èyí tí ń wí kìí ṣe kọ̀dí àtàjà o.
Bàbá lè dáhùn wí yìí. Kọ̀díyà àti èyí tó lọ ń kọ́.
Ọ àtàyèsè ní ọ̀ràn yìí o. Ọ àmọ́ lẹ́rìí pé wọ́n bú àfa rẹ̀.
Lérí iná bú àfa rẹ̀.
Ọwọ́ afẹ́sì.
Ọwọ́ dá padà.
Kìí sọ ń bá a lé.
Ṣé sọ máa lé?
Èmi náà ó ṣe bẹ́ẹ̀.
Bàbá wa náà ṣe bẹ́ẹ̀.
Àfa àtàyèsè náà sọ.
Bàbá wa táyé ṣe náà sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ yẹn bá jọ ọmọ ọdún 10.
Bẹ́ẹ̀ bá jọmọ ọdún 10.
Lónìí.
Lónìí.
Tí wọ́n fẹ́ràn Sheikh Adam.
Tí ń fẹ́ràn Sheikh Adam.
Tí ń fẹ́ràn Mudiru.
Tí ń fẹ́ràn Mudiru.
Ìmọ̀dẹ̀rú ẹ̀.
Ó dọ̀rẹ́ bàbá ó lè márùn-ún.
Kọ́
Ó ti kéré sí wọn ni, bó ti jọmọ sí wọn ni.
Kọ́ máa ha pọ̀rípọ̀rí yálà yá mi.
Ó mọ ha pọ̀rípọ̀rí bàbá ó lè márùn-ún.
Èmi ó sì máa ṣàdúrà fún.
Ó sì máa ṣàdúrà fún ọ̀hún fí àfa mi.
Ṣé ebí òun fi àfa mi.
Bọ́n fi àfa mi.
Wo èso ń jà mí.
Wo èso ń jà tèmi.
Àmọ́ tó o bá dàgbà.
Àmọ́ tó o bá dàgbà.
Tí wọ́n fẹ́ máa bìjọ ọmọ tiẹ̀.
Wọ́n fẹ́ máa bìjọ ọmọ tiẹ̀.
Ipò ọmọ tiẹ̀ ń bú àfa tiwa.
Ọmọ tiẹ̀ ń bú àfa tiwa.
Wọ́n wá sọ nǹkan kan fáwọn ọmọ tiẹ̀ mọ́.
Wọ́n sọ fáwọn ọmọ tiẹ̀ pé ẹ dákẹ́.
Àwa ni wọ́n ń bú.
Àwa lọ́ wá ń bú.
Kí sì máa tẹ̀wọlé lẹ́yìn.
Adájọ́ wo ni ó dáa?
Ìzán.
Tó bá rí bẹ́ẹ̀, ẹja ti dédé.
Bàbá wa Mudiru Markaz.
Bàbá Mudir.
Bọ́lọ̀ ti ṣe fún.
Ọlọ́run ti ṣe fún bàbá rèé.
Àbùkún.
Àbùkún wọn o.
Àṣe ojú ayé.
Àṣojú ayé.
Àmọ́ ojú ayé náà láti ẹ̀ ṣe.
Ojú ayé náà láti ẹ̀ ṣe. Ìlú làwọn yìí.
Àdọ́run rí.
Àádọ́rùn rí àwọn bá ti ṣe lọ́hùn.
Bó wọn ti sojú ọ̀run.
Wọ́n ti sojú ọ̀run.
Ojú ayé náà là á ṣe.
Ojú ayé náà là á ṣe.
Èyí táwọn náà ń ṣe láyé là á sọ.
Èyí tí wọ́n ń ṣe láyé là á sọ.
Ọlọ́run jẹ́ bàbá Mudiru Markaz ogun.
Ọlọ́run jẹ́ bàbá ogun o.
Ọlá ayé bẹ́ẹ̀ jẹ́ bí Ọlọ́run.
Ayé bẹ́ẹ̀ jẹ́ bí Ọlọ́run.
Ọlá tóun náà fi búra.
Ọlá ntí bàbá náà fi búra.
Tó bá jẹ́ pé inú bàbá mi dùn sáyé tí mo wà yìí.
Bàbá ní tó bá jásí pé inú bàbá dùn sáyé táwọn jókòó sí yìí.
Ọlọ́run jẹ́ kí n rí ṣe.
Ọlọ́run já wọn rí ṣe, wọ́n sì ń rí ṣe.
Ọwọ́ àrí ṣe àbí òrí ṣe?
Wọ́n rí ṣe àbá rí ṣe, ọ̀tá Mùdírù gánmọ̀ pé wọ́n ráyè náà ṣe.
Over 30 years.
Ó lékè 30 ọdún báyìí.
Nígbà tí n sọ.
Bàbá nígbà táwọn ń sọ.
Ọ̀tá kan bá bínú.
Ọ̀tá bá bínú.
Ó ní no, ó ní 28 years ni.
28 years ni.
Mo ní 28 àti 30.
28 àti 30 lọ́dọ̀ àwọn ẹlẹ́kọ̀ọ́.
Kàgbá èèyàn máa bínú o.
Eré àwọn èèyàn ti dàrú.
Àwọn èèyàn máa bínú o.
La ilaha illallah.
Ó ní no, no.
Ó ní no, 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 28 years ni.
Akramakumullah. 28 years ni kí lòun rí fi ṣe?
Àtọ̀.
Kábí òun bẹ́ẹ̀ pé 28 years tó kà yíra kí ló wọ́n rí fi ṣe?
Kí wọ́n rí fi ṣe, kí wọ́n rí fi dá sí nínú ayé.
La ilaha illallah.
Ọlọ́run jẹ́ kẹ́ bàbá gùn.
Ọlọ́run jẹ́ bàbá Mùdírù ogun.
Ọlọ́run ayé rẹ̀ jẹ́ bí Ọlọ́run.
Ọlá ibẹ̀ jẹ́ bí Ọlọ́run.
Àdúrà tá a ṣe.
Àdúrà tá a ṣe fún bàbá nísìnyí.
Òun làdúrà tàtà yìí ṣe máa ṣe.
Òun làdúrà tí bàbá táyé ṣe máa ń ṣe.
Inú Kùránì náà wọ́n ti mú.
Inú Kùránì náà wọ́n ti mú àdúrà yẹn.
Wọ́n sọ lẹ́yìn a'udhu billahi minash shaitani rajim.
Naam.
Wọ́n ní wa Ayyuba Isnada rabbahu anni massani yadurru wa anta arhamur fastajabna lahu fakashafna ma bihi min durri wa atainahu wa mislahu ma'ahu rahmatan
min indina wa dhikra lil abidin.
Ẹ dákun àfa, ẹ bá jẹ́ àpàrà lẹ́ẹ̀mẹ́ta.
Bàbá ní ká wí lẹ́ẹ̀mẹ́ta.
Wa ayyuba isnada rabbahu anni massani yadurru wa anta arhamur rahimin fastajabna lahu وكشفنا ما به من ضر وآتيناه أهله ومثلهم معه رحمة وذكرى للعابدين. وأيوب إذ نادى ربه وأنت أرحم الراحمين فاستجبنا له
أني مسني الضر وكشفنا ما به من ضر
وآتيناه أهله ومثله معه رحمة
من عندنا وذكرى للعابدين. وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين.
فاستجبنا له وكشفنا ما
به من ضر وآتيناه أهله ومثله معه رحمة من عندنا
وذكرى للعابدين.
Ọlọ́run, bó ti ṣe yẹn, bó ti máa ṣe nìyẹn, bó ti ṣe fún anabi Ayuba nìyẹn, Bá a ṣe fún àbá Mudiru Markaz, Mudirul Markaz.
Bọ́ ti ṣe yẹn, bọ́ ti máa ṣe ní èyí, bọ́ ti ṣe bá nábì Àyùbá nù. Mudirul Markaz.
Níparí.
Níparí.
Àtàyè sọ̀fẹ́ kí n ṣe wàhálà púpọ̀.
Wọ́n ní wọ́n fẹ́ kí bàbá dààmú.
Mo ti stress púpọ̀.
Bàbá ti stress púpọ̀.
Torí ohun mi.
Kódà ohun bàbá ó rẹ ohun wọn.
Àmọ́ ọjọ́ bíi Mudiru, tá a bá gbọ́, àbó ń ṣe Sheikh Adam,
Àmọ́ ọjọ́ bíi Mudiru, tá a bá gbọ́, àbí oníṣẹ́ Sheikh Adam, A bẹ̀ lọ́hùn gbogbo ohun tí ń ṣe wá yóò sì lọ.
a bẹ̀ lọ́n fún gbogbo tí máa ń ṣe wá. A sì dìde.
A sì dìde.
Ọlọ́run bàbá fún ẹ̀mí wọn.
Ọlọ́run bá wa sẹ́mi wọn.
Ọlọ́run ayé bẹ̀ jẹ́ bí Ọlọ́run.
Láyé bẹ́ẹ̀ jẹ́ bí Ọlọ́run.
Torí Mudiru, sọ́kìrù Ìlórí.
Mudiru, Allahu akbaru.
Sọ́kìrù Ìlórí.
Àwọn náà ń polongo ọba àgbàlágége kí.
Sọ́kìrù àfa ìmáàmù ẹ̀dá kan tí wọ́n bá wí ni ẹ bá ń wí.
Sọ́kìrù Ìlórí.
Tí wọ́n bá ń pè yẹn ní sọ́kìrù Lárúbáwá, àṣà Lárúbáwá ni.
Tí wọ́n bá pè yẹn sọ́kìrù Lárúbáwá, Àṣà Lárúbáwá, àṣà Lárúbáwá ni.
Ẹ̀rí wọn ní asadul wàísìn.
Asadul waizi.
Gbogbo ẹranko ayé.
Gbogbo ẹranko ayé.
Kò sí ẹranko tí èsà fún kìnìún.
Kò sẹ́ranko tí yẹ sá fún kìnìún.
Kò sí ẹranko tí èsà fún kìnìún.
Kò sẹ́ranko tí yẹ sá fún kìnìún.
Ní asadul kan fún yẹn.
Asadul waizi náà.
Gbogbo aha.
Asadul waizi náà. Àlìjákùmọ̀lì ọmọ babalágége.
Agége. Tọ́.
Asadul waizi náà ní.
Tọ́.
Ọmọ babalágége.
Ìmáàmù.
Ojúlówó ọmọ babalágége.
Ìmáàmù sáà ń gbọ́ mi.
Náà.
Mudiru wa ní sọ́kìrù Ìlórí.
Mùdírù wa ni sọ́kìrù Ìlórí.
Tí a bá pè yẹn ní sọ́kìrù, òun ni àṣà.
Wọ́n bá pè yẹn sọ́kìrù, Òun ni àṣà.
Àṣà ńláńlá.
Àṣà ńlá, àṣà ńlá, àṣà látàgbà.
Wọ́n wá ń pè Abdulrahman Dakhil.
Abdulrahman Báàkì.
Dakhil.
Dákhil.
Wọ́n ń pè ní sọ́kìrù Quraysh.
Wọ́n ń pè wọ́n ní sọ́kìrù Quraysh.
Torí pé òun lọ́lọ́ dájọba Ìsìlámù lẹ̀.
Òun lè lè dájọba Ìsìlámù lẹ̀.
Ní Europe.
Ní Europe.
Kò mówó lọ.
Kò mówó lọ.
Kò má sọ lọ.
Kò má sọ lọ.
Kò mú yàn lọ.
Kò mú yàn lọ.
Ó sì ṣèjọba náà.
Ó ṣèjọba náà.
Ìjọba náà lò 100 and something years.
Ìjọba lọ 100 kìíní kan years.
Mudiru wa wọ Markazi.
Mùdírù wa wọ Mọ́rkaz.
Kò gbowó lẹ̀.
Kò bówó lẹ̀.
Kò bá nǹkan kan lẹ̀.
Bá nǹkan kan lẹ̀.
Ọwọ́ àṣẹ.
Mùdírù wa ṣe.
Wọn kọ́ mọ̀ bá ní.
Wọ́n kọ́ àwọn structure káàkiri.
Gbogbo ẹ̀ wá lọ, ọmọ wa ń jáde.
káàkiri, gbogbo ẹ̀ Ọmọ ń jáde.
Gbogbo ètò wa ń lọ.
Gbogbo ètò ń lọ, àwọn èèyàn ń dà fà ń dà fà àwọn èèyàn lábẹ́ bàbá.
Lèmi fi ń pè ní sọ́kìrù Ìlórí.
Ní bàbá wa àgbóńlé márùn fífi àwọn alágége tòní ní sọ́kìrù Ìlórí.
Wọ́n tó wá fẹ́ mọ ọ̀rọ̀ yìí dáadáa, lọ́ọ́ kàtàn Abdulrahman Dakhil.
Ìwọ tó fẹ́ mọ̀rọ̀ yìí dáadáa, Lọ́ọ̀kàtàn Abdulrahman Dakhil.
Sọ́kìrù Quraysh.
Sọ́kìrù Quraysh.
Tó ń bá ń jẹ́ sọ́kìrù Quraysh, Mudirul Markaz.
Tóun bá ń jẹ́ sọ́kìrù Quraysh, Mudirul Markaz.
Sọ́kìrù Ìlórí.
Àwọn ń jẹ́ sọ́kìrù Ìlórí.
Àṣà.
Àṣà.
Ntọ́ lágbára.
Bàbá wa àgbà tó lágbá bàbá Lágége.
Ọlọ́run jẹ́ mi wọ́n gùn.
Ọlọ́run jẹ́ mi wọ́n gùn o.
Ọlọ́run ayé bẹ̀ jẹ́ bí Ọlọ́run.
Ọlọ́run ibẹ̀ jẹ́ bí Ọlọ́run.
Kí Asadul Waizi náà.
Náà. Bàbá ẹ naam. Kíkì ní o tó máa lọ sọ́dọ̀ àbá táyé ṣe padà bàbá wa kutu jífù.
Èmi ò tiẹ̀ lọ́rọ̀ púpọ̀ tí ń sọ.
Ẹ àmọ́ ẹ kàn mọ́ sí i èyí tẹ̀ ń sọ nínú ọ̀rọ̀ ni.
Ibi tẹ́mi fẹ́ yà lọ, Ọlọ́run bá wa sàlékún dáadáa bàbá wa onílé márùn. Báwọn ti rí ìlà wọn rí ni, báwọn ọmọ kéwòn mi sì ti rí lẹ́nu àwọn rí ni. Èmi máa dá wákàtí àmà ń dá lọ́rin pé bó ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ, bó ti ń ṣe náà ni ó sì máa
Ṣèrò èyí kò wà máa lábọ̀ bó ti ṣe náà ni ó sì máa ṣe lọ.
Ṣé ayé yìí tí bàbá wa onílé márùn ṣe, wọ́n dájọ́ ni. Bí Asadul Waizi na Fadilatu Sheikh Abdulwasi Aljakmali Atayese, ọmọ bàbá Lágége wọn ta tó fi sí ní àwọn kan tó máa fọwọ́ gbá orí sàpá kò sí wà ń tẹ́lẹ̀ àfi sí tẹ́lẹ̀, àmọ́ nísìnyí ọmọ bàbá Lágége wà kó fi 100 kọ̀ọ̀kan wá ẹnu bá ti wí nísìnyí, àwọn kan tó máa fọwọ́ gbá ọ̀ kí ló dé ìbọ̀bọ̀ yìí máa ń ṣe báyìí náà.
Ẹ ọmọ bàbá Lágége wà ní Atáyé ṣe. Èyàn náà ni ó mọ bí àwọn èèyàn nú. Bẹ́ẹ̀ sì ni pé bá a ti wáyé páàrí bẹ́ẹ̀ là á rí, bọ́lọ̀ ti lẹ́yìn ó rí, bó sì ti lẹ́yìn máa ṣe lẹ́yìn ṣe lọ yìí. Bí mo ti wí fún bàbá wa onílé márùn-ún náà, mo wí fẹ́yìn náà pé bẹ́ẹ̀ ti ṣe náà ni ẹ máa ṣe lọ. Èsì ń bọ̀ wá, àjọ lèyí tẹ̀ ń dá àfàwà Táyé ṣe, àfàwà Kọ́sìm.
Naam.
Àjọ ni àfàwà Táyé ṣe, àjọ ni wọ́n ń dá. Àmọ́ nǹkan kan tẹ̀mí kàn fẹ́ fi sọ̀rọ̀ ni pé ẹ padà sí ní program bọ́ bá yá, torí àwọn èèyàn question mi púpọ̀. Ẹ sì ṣe program lánàá, program òun náà jẹ́ máa abẹ́ question yẹn.
Ẹ ó dà.
Kí ni question yẹn ni mọ̀lọ́rọ̀ markaz gẹ́gẹ́ bí qawmun azizun jaruhum lakinnahum yasilu bihin an walide ọwọ́ ni min kulli dhi shamati juzaili ra'isin rahayan kasahami fil awisi musaddadi.
Allah.
Ọ sẹ́rí bí àfọ onídàálẹ̀ àti wí ni bẹ́ẹ̀ ni ìjọ markaz ti rí. Bàbá wa onílé márùn, Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́.
Àmín.
Ẹ rí i pé wọ́n sọ ya láyé ọ̀rọ̀ láàrin yìí. Àwọn míì ó máa dilẹ̀ mú, àwọn míì ó máa kanra, àwọn míì ó máa bínú, inú ẹlòmíì ó sì máa dùn. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ Asadul Wa'isina náà rí. Kí ni mo wá fẹ́ lọ ń bẹ̀ ni wípé ọ̀rọ̀ markaz bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ wọn dàbí pé wa idha sakhara ilahu unasa li sa'idin.
Fa innahum su'ada.
Bẹ́ẹ̀ yẹn bá ti dára papọ̀, markaz ó dolóríire. Báyìí ó mọ̀ tẹ́lẹ̀, ayé ó máa mọ̀. Báyìí ó gba tiẹ̀ tẹ́lẹ̀, ayé ó máa gba tiẹ̀. Kọ́ bàbá yẹ pé nẹ́kírà ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kankan mọ́ríjọ́ tó bá ti dákọ̀ Sheikh Adam Al-Ilori, ó ti di marifa. But ṣáájú kí Asadul Wa'isina Sheikh Atayese kó tó di wípé ntọ́ wáyé wáyé níjọ́ tí ìjì ọ̀rọ̀ ń jà ní Atayese ti ń lo ìgbà nínú ìgbà. Atayese kò kéré nínú ìgbà, àáfàá ni Atayese tọ́lọ̀ ti pẹnu Atayese dá sọ̀rọ̀ láti ọjọ́ tó ti pẹ́. But ìbéèrè wa ń wáyé pé wọ́n fi Babalágége jẹun kínní. Mo wá ní àgbà àwọn eléyìí ti lómi nú tẹ́lẹ̀, àárọ̀ àlùbáríkà kún àlùbáríkà, torí ẹni tó bá ní irú aṣọ kò ní fẹ́ kí irú aṣọ ní òya.
Masha Allah.
Gbogbo ẹni tí bá sì ń fẹ́ àbọ̀ tó fẹ́ kọ́ lọ wọn dáa, kò ní rò ìbàjẹ́ kan sínú ilé Sheikh Adam láyé. Tẹ́ bá rí gbogbo àwọn èèyàn tó bá rí afẹ́ràn bàbá Lágége, afẹ́ràn bàbá tòní, afẹ́ràn bàbá tàná, àwọn náà fẹ́ láti bọ̀ tán re ni, torí bó tilẹ̀ òkè yẹn pẹ́ tó yọ padà fẹ̀yìn lẹ́njọ́ kan. Sheikh Adam ṣe wọ́n ṣe é dáa lọ́nà fi bàbá Mudiru san wọ́n lẹ́sà àti gbogbo tó jáde lára wọn. Àwọn yẹn wá ní kí ni rìgímà táyé ṣe pọ̀ sí.
Lérí Babalágége.
Babalágége, Babalágége. Mo ní àtàyè ṣe ti ń bá jẹ́kímẹ́lì bọ̀ ọjọ́ ti pẹ́, èyí yóò ká yàbàrà wá ni, àmọ́ akramakumullah ẹ padà yà lọ́bẹ̀ ẹ akramakumullah anakumullah.
Ọlọ́run ó jẹ́ àárín yín pé gbogbo ẹ̀ mẹ́lẹ̀ kò sí èsì ọ̀rọ̀ tó sàmì ń jàrí bàbá.
Bàbá.
Ẹ̀ ń tọ́lọ̀ ń bọ̀ mí nù.
Tí ń gbóná fẹlifẹli bí.
Sẹ́ẹ̀rí bàbá Ṣáàdù Wahab, àwọn tí ń pín èéṣe tí wàhálà táyé ṣe pọ̀, èéṣe tí wàhálà rẹ̀ pọ̀.
Ń fi Babalágége jẹun.
Ẹ wàá sọ kínní kan fún yín lónìí. Gẹ́gẹ́ bí ẹ ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé before kó tó di wípé mo déwájú bàbá Mudiru, kí bàbá ó tó mà mí, ó ti báwọn, kí bàbá ó tó mà wípé ọmọ mi kan, nǹkan mi kan tún rèé, kó tó dìgbà náà ní tí ń fi Sheikh Ádámà jẹun bọ̀.
Masha Allah.
Akramakumullah. Ètí fi Sheikh Ádámù jẹun pẹ́, ètí fi Mọ̀lánà Sheikh Yahaya jẹun, torí wípé gbogbo bí Ọlọ́run ti ṣe yìí, gbogbo ohun tí mo tájẹ̀tì wípé mo fẹ́ rí báyìí, ó ti yé báwọn, ọ̀ndà Sheikh Ádámù náà ni. Nígbà tá a wọlé kéwú lọ́dọ̀ bàbá Sheikh Yahaya, tí brọ́dà mi Akérédolú tí wọ́n mú wa wọbẹ̀ wípé bí mo ti kéré ẹ̀yin náà wá ké mẹ́ látara Sheikh Yahaya, àti bá a ti mọ Mọ̀lánà Sheikh Yahaya sí pẹ̀lú ìfẹ́ tí wọ́n ní sí Sheikh Adam, ìfẹ́ yẹn tá a di lára bàbá yẹn làwa ajogún ìfẹ́ lọ́dọ̀ àfa wa ni. Bàbá Sheikh Yahaya ni wọ́n introduce sí Adama sí wa in good way.
Àwọn náà polówó sí Ádámọ̀ fún wa lọ́nà tó dáa.
Àwọn tí wọ́n ń wí bá ní báwọn àfa tí wọ́n sì polówó sí Adama fún wọn nù.
Allahu akbar.
Bàbá Yahaya ló ní kí a fi bàbá Sheikh Yahaya, àwọn ni wọ́n introduce sí Adamu sí wa in good way.
Àwọn náà polówó ajá Ádámọ̀ fún wa lọ́nà tó dáa.
Wọ́n polówó fún wa lọ́nà tó dáa.
Àwọn tí wọ́n wá ní wàhálà wa pọ̀ ní bá àfa tí wọ́n sì polówó sí àdámà fún wọn nù.
Ok, inú tó rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí mo ti wá wà nílé kéwú náà lèmi ti ru sí àdámà lérí. Àtìgbà náà ni mo ti ru bàbá mùdírù náà sérí.
Látọjọ́ tó ti pẹ́.
Látọjọ́ tó ti pẹ́. Mọ̀lánà Shehu Sazili àti Nakibul Ashraf, torí wípé mo rí wípé àwọn náà tán sára Sheikh Adam, wọ́n sì tán sára bàbá mùdírù, tí àbá Sàlátì fi ń wípé kò ní tì mí lẹ́nu láti pe mùdírù ní bàbá mi.
Bẹ́ẹ̀ni.
Bàbá Sàlátì ń wí bẹ́ẹ̀.
Wọ́n ti wí nù mí.
Sọ́yìn tí Nakibul Ashraf, bẹ́ẹ̀ ni Mọ̀lánà Shehu Sazili. Ìfẹ́ tí mo wá ní sí Shehu Sazili àti Shehu Sàlátì, ọ̀tọ́mátìkì mo nífẹ̀ẹ́ àwọn, mo fẹ́ jọ wọn láti ìgbà náà pé èmi fẹ́ jọ àwọn ẹni yìí, bí wọ́n ti sọ̀rọ̀ yìí, bí wọ́n ti ṣe yìí, ó wù mí bẹ́ẹ̀. Nígbà ẹni tí mo wá fẹ́ jọ ní náà, òun náà tún wá inú ọ̀rọ̀ tiwọn náà, wọ́n tún wá introduce Mudiru àti Adamu sí wa náà in good way.
Good way.
Ti Shehu Yàyà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Táwọn yìí náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́tọ̀.
lọ́tọ̀. Lọ́tọ̀.
Ọwọ́ akùnrin ìgbà wọn lèmi ti wá gbé e kárí gbogbo bí ṣe ń bá wá dé ṣe Adamu ni gbogbo àtẹ̀ ń wí wọn, Ọlọ́run ti tàn wá.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé báwọn tá a ti ń bẹ pẹ̀lú Jackman ọdún yìí nísìnyí, Jackman nísìnyí wáyà bíi 18 years báyìí. À ń bọ̀ wá, à ń bọ̀ wá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
À ń bọ̀ wá ní fásúrì.
Ọ̀rọ̀ ń bọ̀ lórí ọ̀rọ̀ ti Jackman.
Ọdún 18.
18.
18, à ń bọ̀ wá di anifásúrì.
Mo ti kú òun lé kéwú tí mo ti dà fà nísìnyí
1998.
25 years báyìí.
Disin yọkọ̀ nu èjì rẹ.
Ó ti yé báwọn.
La ilaha
Sẹ́tìgẹ́tì báwọn, kí ni mo wá fẹ́ lò ń bẹ̀ ni wípé ọ̀rọ̀ ń bọ̀ wọn bẹ yín wọn lódìdí.
Odidi.
Mo wà lọ́mọ ọdún 4.
Tọ́.
Níwọ̀.
Bẹ́ẹ̀ ni, torí inú àwọn ọmọ yìí, inú àwọn ó ti wà lọ́dọ̀ wa, lọ́dọ̀ Maulana Sheikh Hamza. Ó ti yé báwọn.
Ọ̀ àgbàláyé gbà.
Táwa sì ń bẹ pẹ̀lú wọn, tá à ń kọ́ wọn láwọn ọmọ yìí.
Láti gbà náà.
Láti bí ọmọ ọdún 4 ni.
Àtàyè.
Ní ọmọ ọmọ bójú ara rẹ.
Ẹ wá wo bí tí Atáyé ṣe wá re mufti dé lónìí. Ẹ wo bí tí Atáyé ṣe re mufti dé lónìí.
Ọdún 4 ló ti Ọdún 4 ló ti lọ wà.
Atáyé ṣe.
Ọdún yìí pa yunifásitì.
Ọgbà yunifásitì lọ́dún yìí.
Nípa yunifásitì lọ́dún yìí báyìí.
Àṣẹ ọlọ́tò ní yé má mà sọ̀tẹ̀ náà.
Wọn ò ní wọn máa sọ tẹ gbogbo àwọn tí sì ń tẹ̀lé mi. Kọ̀sára.
Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ àtàyè ṣe fún àwọn àtàyè ṣe wọ́n máa ná mọ̀.
Ẹ wọn èmi ọmọ èmi èjì àsọjú eré ẹlòmíì ní irùngbọ̀n 2012 ní lọ́dọ̀ àbá ọba lọ́ni náà ni.
Lẹ́yìn lẹ́yìn tún lé lẹ́yìn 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 ni o.
Gbogbo tí ń bí wọn nínú lẹ́yìn lẹ́yìn.
Wáyé sí náà òjò ti ń pagún bọ̀.
Ọpẹ ọpẹ ọpẹ.
Àti fẹ́ràn ajá dá máa pẹ́.
Igun òsì kú òun lójó ńgbà kan.
Kò sí pọ̀ lọ́dọ̀.
So ìfẹ́ yẹn lọ́wọ́ pọ̀, bọ̀tì ìgbà tí àwọn èèyàn tó wá rí wípé ìfẹ́ òun fẹ́ kérésì wa ní làwọn èèyàn wá ní àyè ṣe lẹ́nu ojú òní sọ́jà rí pé wàá ru mùdírù báyìí àti rù wọn pẹ́.
Gẹ́gẹ́ bí n tẹ́ sọ lánàá.
Ọjọ́ ti pẹ́.
Ẹ́?
Ibi táwọn yóò ti mọ̀ pé ti ru mùdírù ti pẹ́.
Bẹ́ẹ̀ni.
Tí mùdírù bá wálẹ̀ yìí láti wá sí wá sí, tábà ní bàbá ẹ̀yin náà lọ, bàbá òní náà lọ, àmọ́ gba 2000 léra káàdì.
Bẹ́ẹ̀ni, ìgbà náà kì í sí Facebook wáyé o.
Ọ̀rọ̀ Facebook kọ́ dàrẹ́tì.
La ilaha illallah.
Kí ló fà tó fi rí bẹ́ẹ̀ ni pé àwọn èèyàn kọ̀ọ̀kan tó bá wá láti Èkó láwọn èèyàn mi, wọ́n wà ní a bàbá mùdírù ń bọ̀ wálé, wọ́n bọ̀ wá sí wá sí, àwọn sì fẹ́ kẹ́ ká lọ káwọn ọmọ yín lọ́wájú bàbá kí bàbá ṣàdúrà fún yín. Mo ní rárá.
Àsọjọ́ ń bọ̀.
Èyí ń sá, wàlọ́ọ̀hì làzim.
Wàláhì bó ti rí.
Ìwà ara àwọn ọmọ mi lọ, àbá Abdulwahidi ọmọ ya.
Ọmọ ya bẹ́ẹ̀ ni.
Òun ní wàá gbé ohun àfọlówó pé rákàdì gbà wọn kì í sí Facebook báyìí.
Ọ́fíìsì tiẹ̀ ìdìbò lérí ẹ̀ lọ́tọ̀. Kò sí Facebook kò sí.
Ìwà fún tọ́ba ti wá débẹ̀ bí spíkà ni yóò ara gbé síbẹ̀, èmi ọ̀ wá pè ìwà gbọ́ ìwà gbọ́ wá sí látòkè fa, ìwà tilẹ̀kùn mọ́nú lé, ìwà gbọ́ látòkè fa délẹ̀.
Dàrẹ́tì. Tilẹ̀kùn mọ́nú
Tí bá ti wá gbọ́, inú mi ọmọ wa dùn.
Ẹ wo ìkíláàsì.
Sẹ́tígẹ́tì bẹ́yẹn. Ìjọ kan mọ lọ Markaz, wọ́n ń ṣe usbu sheikh lọ́wọ́, àbá Abdulhakeem Alábòtó, àbá Abdulhakeem ti bàbá Alábòtó ọwọ́ àwa wa dé Markaz yà ní kákan lọ lè ṣàdúà níbi kábàdì bàbá. Gbàtà àwọn ọbẹ̀ arafa hakeem, afa hakeem ni usbu sheikh wọ́n ń ṣe lọ́wọ́ ni.
Ọ̀ya.
Kọ́dà ọjọ́ wọn àwọn sọ́jà ni wọ́n wá ṣe program ńjọ́ náà.
Allahu akbar.
Ọwọ́ ni "Ah, ẹ má bọ̀ wá, ẹ wá kí bàbá." Mo ní rárá, ah, torí pé hẹ́ibà bàbá ń bẹ lára mi, ẹ kí n wá kí mùdírù, ah, ẹ bá ń bẹ lára mi pé ẹ kí n wá kí mùdírù, ah, èmi mo ní ẹ ìmọ̀ sá ni.
Allahu akbar.
Débi pé èmi fẹ́ kí n rí mùdírù báyìí pé kí n máa wò wọ́n báyìí, o ti nígbà tí mo bá wọn hẹ́ibà wọn yóò mọ efe lè máa kájú báyìí. O ti yé ìfẹ́ yẹn ní agbára títí wá dùn nínú àti ìbá ń bẹ́ wájú bàbá, gbogbo bí tí máa ṣe fatafata yìí, bàbá wọn lè márùn tí máa wájú bàbá yìí mi lè sọ̀rọ̀ fa. Ẹ sọ̀rọ̀ adákẹ́ ni ẹ ibà àmọ́ ẹ ń bọ̀.
Àtàyè bí ọmọ àlùbáríkà ti mọ̀ sí.
Mo ti rí nù.
Níwájú Bó ti rí nù ni.
Bàbá rẹ̀. Bí sọ̀rọ̀ adákẹ́ ìrà mọ́ ìmọ̀ jí bàbá wò báyìí
Bí ẹ bá ṣe pé Ọlọ́run fi irú yín ta bàbá lágége, ó fi ta wọn lọ́rẹ.
So n ti ń dùn àwọn èèyàn ni wípé abẹ́ẹ̀gbọ́, n ti ń dùn àwọn èèyàn ni wípé Ọlọ́run ni ó pé wa, tí ó bá pé wa ni wọ́n fẹ́ràn wa.
Tí ọba gbọ́ pé kí lè rí mú bọ́.
Wọ́n fẹ́ràn wọn ni ẹ̀tọ́ ẹ̀yà padà kí lẹ́yìn náà rí mú bọ̀ wá. Ọlọ́run ó pé wa ni.
Àṣẹ tí wọ́n pọ̀ gan-an.
Alhamdulillah.
Mo wá ń sọ wípé yá man ya'udu liwisọ́ọ̀lá zamban.
Zamba ya ma ya'udu
Duliwisọ́ọ̀lá àdá tìsárì aládùnúbì.
Àdá ti dárí ala zunubi.
Nkana li nkana dhanbi ilayka hubbi.
Nkana dhanbi ilayka hubbi.
Fa innani minhu la atubu.
Fa innani minhu la atubu. Ya man
Yá man ya'udu liwisọ́ọ̀lá zamba.
Sọ́lá zamba.
Mo pè yín, ẹ dá lóhùn, ẹ̀yin tó jẹ́ pé ya'udu liwisọ́ọ̀lá zamba.
Sọ́lá zamba.
Torí pa súnmọ́ bàbá kí bàbá sún àwa ká súnmọ́ bàbá tọ́ra àtó súnmọ́ wa.
Àwọn ni wọ́n sún wa.
Bàbá ni wọ́n pè ẹ máa bọ̀, ọmọ mi ní gbogbo yẹn máa bọ̀, ájì ònlé márùn máa bọ̀, ájì kutujú fún máa bọ̀, ájì bàmú máa bọ̀, ájì ọláyíwọlá máa bọ̀, èmi mú ní ẹ má máa sinmi ẹ máa bọ̀, ọláwòtí ẹ máa bọ̀, èmi mú ní ìwà súnmọ́ wọn tá a súnmọ́ wọn ni ẹlòmíì wá sọ dẹ́sẹ̀ ẹsẹ̀ tá a sẹ ẹlòmíì nánu.
Ya man ya'udu sọ́lá zamba.
Bẹ́ẹ̀ni. Bàbá àtàbí ìdarí aládùnú.
Zunubi.
Excuse me ni lérí ẹsẹ̀ tó ní mo ṣe ọ́, mo fẹ́ fún ọ ní excuse ntọ́fà.
Masha Allah.
Òun ni pé nkánà dhanbi ilayka hubbi, tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ tí mo ṣe ọ́, òun náà ni hubbi lil mudir, ìfẹ́ tí mo ní sí bàbá yẹn ni ẹ̀ṣẹ̀ tí mo wá ṣe ọ́.
Nkana.
Tó bá yẹ pé ìhun nìkan ń bá ṣe, tí ń bá ṣe yín lẹ́ṣẹ̀ mi, ẹ fẹ́ rí jì mí o. Àmọ́ tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ pé nítorí pé mo fẹ́ mudiru àtàsára bàbá náà lẹ́bàá fi ń bínú wípé àṣẹyìn fàyínà ní mi ní wùlà tó fàyínà ní mi ní wùlà. Táàkì àmọ́ òde Ọlọ́run ò ní jẹ́ wọ́n foríjì lọ́wọ́ rẹ̀.
A ní túbá tó yẹ pé torí ìfẹ́ àbálágége lọ fi ń bínú wa.
Lọ́dọ̀ ta ni?
A ní wá foríjì.
Àmọ́ tí n bá ṣe ọ lẹ́sẹ̀ mi, dákun torí Ọlọ́run mọ́sá yá fi mi.
Wàláì bọ́ta sọ àtọ̀rọ̀ àforíjì lọ́wọ́ tiẹ̀ náà.
Ọmọdé yìí máa yà sìkè mẹ́kọ́ jẹ́ ọmọ rà lọ́wọ́, dákun torí Ọlọ́run. Àmọ́ tó bá yẹ pé fẹ́ bàbá mọ báyìí ṣe ọ lẹ́sẹ̀ rẹ tí ń yí eré rẹ, tí ń derí rẹ rú, tí ń bí ọ nú.
Lẹ́yìn tí ń pè wá.
Tọ́ wa ń bì bó o ṣe ń ṣètọ́ bẹ́ẹ̀ ló ń pòṣe lérí pa nífẹ̀ẹ́ bàbá.
Masha Allah.
Wọ́n ń sọ lẹ́nu wípé ìtìjẹ́ ń bí mi nínú ni pé ọmọ adakọ̀ mùdírù fáyìn náà ní mí ní wùlá àtúbù fáyìn náà ní
mí ní wùlá àtúbọ̀.
Lókè Agodi wa.
Lókè Agodi wa.
Títí dòní.
Dòní yìí.
A máa dúpẹ́ fún wa ni.
Bẹ́ẹ̀ ni e.
Torí pé à ń nífẹ̀ẹ́ bàbá mùdírù, àwọn bàbá wa lókè Agodi, wọ́n sì tún wọ́n tún fà mí mára sí.
Mára sí.
Ọmọ nìwọ yìí.
Àwọn bàbá Shehu Jamal, àwọn bàbá mùdírù lágodi, wọ́n tún fi ọmọ nìwọ̀ yìí, òun nífẹ̀ẹ́ bàbá tá nífẹ̀ẹ́.
Masha Allah.
Ibi ó ti ké ó sì yọ máàlì ọ ya bùtùlù ọmọ ẹ àwọn lọ́lẹ̀ kéwù bàbá Shehu Yahya lókè Agodi, wọ́n yé sọ ọmọ bùtùlù.
Bẹ́ẹ̀ ni e, àìsàn ọmọ kọ́ máa ń lékè wà fáwa.
Àyè sọ ọmọ bùtùlù mbẹ. Òun ní fi ń dúpẹ́ ni mo fi kà wọ́n jò ní wípé àwọn bàbá wa láti rí bàbá mùdírù Agodi.
Bàbá Imam Zubairu Agodi.
Bàbá mùdírù Agodi lónìí látòrí wọn bàbá Muhammadu Fatih Yahya Murtada, afa wa, bàbá wa, bàbá tiwa, wọ́n dúró tiwa torí pé a nífẹ̀ẹ́ sí Adam.
Alhamdulillah.
Anífẹ̀ẹ́ tí wọ́n nífẹ̀ẹ́ ọjà tí wọ́n gbélé abá wọn náà.
Àbáwọn náà.
Bàbá Shehu Jamal, wọ́n fẹ́ràn àtàyè ṣe torí pọ́jà tí wọ́n gbélé mọ́ bá wọn náà.
Alhamdulillah.
Bàbá Shehu Zakir, wọ́n nífẹ̀ẹ́ wa bẹ́ẹ̀, adúgbẹ́ fún wa bẹ́ẹ̀. Bàbá Imamu Agodi, bàbá Shehu Subair, adúgbẹ́ fún wa bẹ́ẹ̀. Máa ka bàbá Shehu Uzama lóko lówó mbẹ́ nígbà kó, adúgbẹ́ fún wa bẹ́ẹ̀.
Bàbá Ibrahim Seji.
Bàbá Ibrahim Seji, adúgbẹ́ fún wa bẹ́ẹ̀. Al-Imam.
Bàbá Maulana Al-Imam Abdul Wahid Al-Jawhari.
Bàbá Sheikhul Jawhari.
Al-Mudir.
Àwọn sẹ̀sẹ̀ sí masalasi wọn jò ní ní.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ṣe Adama náà ni wọn.
Masha Allah.
Wọ́n tún wá bí ọmọ Abdulrahman.
Ó yẹ
Ọmọ náà èèmà, ọmọ náà yanjú púpọ̀.
Ó fẹ́ràn Mùdírù.
Ọmọ náà wá fẹ́ràn mùdírù dákú.
Ó tán sára mùdírù jákú.
Ọmọ Shehu Jawhari, la ilaha illallah, ẹ máa kọ orin fún mùdírù gbogbo wa ni etí bàbá tó bí fi hàn ní.
Bẹ́ẹ̀ bá bú mùdírù yóò lálàsẹ rẹ̀ pátápátá.
Bàbá Shehu Jawhari, àfa ni, ẹni Ọlọ́run ni, wallahi, ó sì pé wọn. Ẹ bá dé gba ẹ kí ló kọ lẹ́ńbẹ̀ wọn.
Ajíbẹ̀sìn lọ́dọ̀ wa.
Ajíbẹ̀sìn bẹ́ẹ̀ ni ilé kéwú ńláńlá, masalasi ńláńlá, ó ti yé báwọn.
Jawhar al-Maknun.
Markazul Jawharul Maknun.
Maknun.
Ọlọmọsàájú wọn máa bẹ dáadáa.
Allahumma
Wọ́n fẹ́ràn mi púpọ̀, ọgbọ́ púpọ̀ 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 púpọ̀.
Naam.
Nínú àwọn tí wọ́n lóyà sí mi dáadáa tí mo lè wí pé àwọn ẹni ire ni wọ́n.
Àwọn tá wọlé wọn tá mú mi tá ní kẹfín.
Nínú àná Shehu Jawhari.
Bàbá wa gba Sheikh Abdul Ghaffar Al-Agna.
Àbá wa Abdulgafari Alahagna, ẹ gbọ́dọ̀ onímọ̀ púpọ̀ ni, ọmọ bàbá wa Alahagna àtàfà wa Ibrahim Alahagna, àwọn méjèèjì ni Wọ́n ní bí tí ń lọ ni lọ́dọ̀ Sheikh Adama ni wọ́n ní bí àwọn náà ń lọ nù, gbogbo ń tí ń jágodi ni. Tó ẹ̀yin tẹ̀ ń bínú, ẹ má bínú mọ́. Ibi àti ké àwọn tó kọ́ wa ń kéwú ni wọ́n introduce sí Adama sí wa.
Àwọn ni wọ́n júwe wọn.
Wọ́n júwe wọn fún wa. Mo sì dúpẹ́ tọ́lọ́run ò ní kọjá pọ́dọ̀ yín ni ẹ̀yin la kọ́ pàdé. Ẹ bá júwe wọn fún wa ní Wrong side ni.
Wrong side.
Àwọn àfa wa nù máa kí wọn bẹ́ẹ̀.
Alfa Abdulhafiz Yahya Murtada.
Àfa Abdulhafiz Yahya.
Alfa wa Taofik Yahya Murtada.
Àfa wa Tawfik Yahya.
Alfa wa Abdulhakim.
Àfa Abdulhakim Mahbub.
Al-Mahbub Yahya Murtada.
Àfa wa Sheikh Abdulhakim Yahya Murtada yìí, àfa yìí ọmọ Sheikh Yahya ni. Bẹ́ẹ̀ yẹn báyìí bí ọba yẹ pé Ọlọ́run bá fàyè lẹ̀ ká máa géèyàn lérí.
Àfọwọ́mọ tán lẹ̀ lérí ọ̀rọ̀ mu.
Tá a bá yìí rọra rí ọgbọ́n kan yìí pé Ọlọ́run ti ẹ̀ fàyè lẹ̀ pé ẹ géèyàn lérí ńgbà míì, yọ bẹ ọ̀pọ̀lọpọ̀ eré lọ nítorí Sheikh Adam àìtorí ọba Mudiru.
Masha Allah.
Àmọ́ ń gbọ́ Ọlọ́run ọba yẹn lẹ̀, gbogbo ẹni ọba ti wá bú bàbá Mudiru ọ̀dọ̀ ọ̀dọ̀ tá àbọ̀ ọmọ káì ìfẹ́ òun ní agbára.
Ọmọ atán lẹ̀ Masha Allah.
Bẹ́ẹ̀ ni a máa kà wọ́n àbá.
Alfa wa Mustapha Alápè.
Àbá Mustapha Alápèkí.
Alfa wa Sirajuddin Bankole.
Àbá Sọ̀rọ̀jù Bankole.
Alfa Abdulrazak.
Àbá Abdulrazak náà.
Alfa wa Suleiman.
Àbá Suleiman, àbá Basiru ńkọ́?
Ẹnbẹ̀nbẹ̀.
Àbá Basiru náà nbẹ̀nbẹ̀.
Alfa Muhammad Bashir. Alfa bẹ̀nbẹ̀.
Ọ̀hún náà nbẹ̀nbẹ̀.
Ustaz Abdulrahman.
Abdulrahman.
Kéwkéwé.
Kéwkéwé.
Alfa wa gbogbo àwọn shababu.
Àwọn shababu Ikhwanul Asfiya tí wọ́n jẹ́ markazi, àbá ìmáàmù akọ́ kagi àbí gbogbo wọn pọ̀ bẹ́ẹ̀ tọ́já sí pé a lè kà wọ́n tán lágodi. Bàbá wa Shehu Dhakiru Asubunallah, A máa kí gbogbo yín bẹ́ẹ̀.
Asubunallah.
Kọ́lá ń kó sì ṣàforíjì fún bàbá Sheikh Adam ti Yahaya Agodi. Ìfẹ́ tí àwọn ní sí Mudiru, àbí bàbá Sheikh Adam Yahaya Agodi, ìfẹ́ tí wọ́n ní sí Mudiru, ìfẹ́ yẹn ní agbára. Wọ́n ń bẹ lọ́hùn nísìnyí tí wọ́n máa lọ pàdé àwọn Sheikh Adama. Ọlọ́run mú ẹ̀mí wọn lépa bá wọn. Tó gbogbo àwọn tí ń jẹ́ òkè Agodi àti gbogbo àwọn ọmọ kéwú bẹ́ẹ̀, akí wọn. Ọmọ Agodi kan tó kéwú ń bẹ̀ tá a jọ mú mi ń bẹ̀ tí ń bá tún bínú rú mi yìí, kò fẹ́ dáa fún ni.
Àtàyèsè.
Kò gbọ́dọ̀ dáa fún.
Èpè ní.
Tọ́ba kéwú ń bẹ̀ o.
Ṣépè ní.
Ah, èpè kọ́.
Èpè
Kò fẹ́ dáa fún mo wí.
Mọ́jẹ̀mú ni.
Kọ́ ṣàtúnṣe mi.
Ẹ sárútùnù.
Mọ́jẹ̀mú nù.
Ó ní jàwábù ẹ̀. Ṣé ẹ rí ẹnìkan ò ní bínú mi káàsì jọ mú mi lágodi ni, a jẹ́ pé kò fẹ́ Ṣéwù Yàyà, torí pé ntí Ṣéwù Yàyà ń fẹ́ lèmi ń fẹ́ o. Òun tẹ̀mí tí Ṣéwù Yàyà, bàbá Ṣékì Yàyà ń lọ ibẹ̀ làwa ń lọ ni. Mọ̀lánà Ṣékì Yàyà tọ́ba kọ̀rọ̀ ṣé Ádámù àwọn ọ̀kọ́ kù níjọ́ náà. So a máa dúpẹ́ fún àwọn èèyàn bẹ́ẹ̀, a sì máa kí àwọn tí wọ́n ń bínú náà wípé a máa bọ̀ wọ́n sùúrù pé ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run kọ́ sàmànà gbogbo wa.
Allahumma àmín.
Àṣírí wọn sì ń tú sí wa lọ́wọ́ ṣé.
Bẹ́ẹ̀ ni.
Àfi ká dákẹ́. Àfi ká dákẹ́.
Àwọn ọ́díò kan bẹ ẹgbà, ọ́díò kan bẹ lọ́wọ́ kọ́sìmù yìí.
Bàbá, nǹkan ṣẹlẹ̀ o.
Ó tó àwọn èèyàn mẹ́sàn-án.
Nínú ayé yìí náà.
Àwọn mẹ́sàn-án wọn mọ́ríkàsì náà ni wọn.
Àfáàsì ni wọ́n ń bẹ lọ́wọ́ mi mo ti wà yìí.
Gbogbo ohun tí wọ́n sọ nípa wa tí ọ̀dà.
Wọ́n gbé wá lódìdí ọ́díò wọn ń bẹ lọ́wọ́ mi.
Lérí fẹ́ bàbá.
Mẹ́sàn-án làwọn àfáà.
Alọ́ kan ní kéèyàn ó sì rùyàn lérí báwọn. Kọ̀ wá ní nǹkan míì tí wọ́n máa ń gbèsè ayé rẹ̀ mọ́, kódà kò rí nǹkan kan rò èyí ní ronú kan lẹ́yìn mùdírù.
Arukunla ẹnìkan ní olùsí rẹ̀ tó bá ti wá dé mọ́tíkàsì, wọ́n wà ní aláwọ̀sálà.
Wọ́n máa ẹ ẹ tí ń bí wọn nínú wọ́n máa ní jákùn aláwàsálà aláwàsálà.
Ntí bí wọn nínú.
Ìwọ náà máa nífẹ̀ẹ́ wọn.
Àtàyèsè ti parí ọ̀rọ̀ èyí tá a ṣe yìí pé wa.
Ó pé wa.
Ọlá pé kò pé àwọn
Náà ni látara sùúrù níyà kò pé wọn ni wọ́n fi ń bínú. Gbogbo yín náà lọ́lọ́wọ́ ó mú sùúrù. Àfáà Abdulrasheed Afọ́gọ̀.
Ó dábàláwò hayat.
Alifa Alkhalifa.
Alkhalifa.
Àfáà Abdulrasheed Afọ́gọ̀.
Aláníyàn rẹ̀.
La ilaha illallah.
Aláníyàn dáadáa.
Àwọn yìí ọmọ wọn ó ti mọ́ ọmọ lọ márkàsì, ọmọ rẹ̀ méjì ló mú lọ.
Àwọn Méjì náà ń bẹ lọ́hùn. Àwọn méjì khalifa wọn Abdul Latifi.
Ọmọ ẹ̀ ló Wọ́n ní lẹ́jọ́ lẹ́ máa lè sùn bẹ́ẹ̀.
ń bẹ nu mọ́ríkàsì nísìnyí. Wọ́n lè yan ọ̀nù sọ̀hún ní lẹ́yìn ọ̀bálágége kọ́ wá dà fa.
La ilaha Àwọn olólùfẹ́ nù.
Gangan.
Sheikh Haruna Rashid.
Masha Allah.
Ẹ̀rí nǹkan àwa tá a jọ ń jọmọ bàbá ní Bàbá wa Ọláwùmí lórílẹ̀ mẹ́mẹ́.
Agége. Dábàláwò hayat.
Dr. Yunus
Dr. Yunus lọ́dọ̀ yín lọ́wọ́ ní sábà Dr.
Yunus.
La ilaha illallah.
Dr. Isaac Ayub bàbá ọyẹ.
Bàbá ọyẹ.
Bẹ́ẹ̀.
Bàbá wa ọlọ́mọníkùn.
Àwọn bẹ́ẹ̀.
Bàbá àkọsí ọlọ́mọníkùn. Bàbá sí Hamza àríyíbí.
Ọkùnrin Ọlọ́run bẹ́ẹ̀.
Ọkùnrin Ọlọ́run.
Ọkùnrin Ọlọ́run.
Tatunu.
Ọkùnrin Ọlọ́run.
Tatunu.
Almuhami.
Almuhami Ọlágúnjú Asheikh Ridwan.
Ọlágúnjú. Ọkùnrin Ọlọ́run.
Sheikh Adam Yahya.
Sheikh Adam Yahaya Alfulani, ẹni tó já sí wípé bọ́n bá ṣe tíra ń tiẹ̀ ní ṣe Adam Yahaya ni tó bá ti tí ọba sí Yahaya ń bẹ, ṣé Adam lẹ́rù pé ọkọ̀ tíra kalẹ̀.
Wọn àwọn jọ Sheikh Adamu ti gbogbo nǹkan. Sheikh Adamu Yàyà ni gbogbo ń tó kù táwọn ó lò láyé yìí, ẹ̀mí yìí àwọn sọ ibà sọ fún wọn jò ní.
Àwọn bó Sheikh
Wọ́n ní bí àwọn dàgbà dé, bí ọjọ́ eré àwọn ti dé yìí, àwọn ti pé 60. Kí lọ́kù táwọn ò ní lọ yọ̀ǹda ẹ̀mí tó kù fún wọn ṣe Adamu báwọn ti ń bá a bọ̀ wá, ẹnu tó wá kù yìí náà káwọn anígbà náà àwọn ò ní yọ̀ǹda ẹ̀ mọ́, àwọn tún yọ̀ǹda ẹ̀ sí náà ni.
Àwọn
Ọlọmọsá mọ́sá àti àrí gbogbo wa pẹ́.
Àwọn àbá àtàwa náà ní Darul Ulum.
Darul Ulum láti rí bàbá wa rẹ̀ ma.
Bàbá wa.
Alájọ wọn lè márùn wọn sọ̀rọ̀ bàbá mi àrẹ̀ ma, bàbá tèmi làrẹ̀ ma, bàbá rẹ̀ ma.
Lọ́tọ̀.
Lọ́tọ̀ ọ̀gbọ́kọ́ sí.
Àyàkùnmọ́lá.
Bàbá wa rẹ̀, bàbá tèmi ni.
Lọ́tọ̀ táwa ń jọmọ ọmọ fún
Táwa ń jọ ẹ̀hẹ́n àwọn jọ ẹ̀tọ́ bàbá wọn lè wá ronú àfa àtàwọn ní bàbá wa rẹ̀ ma tí wọ́n jẹ́ Hamidu Darul Ulum. Wọ́n fẹ́ràn sí Ádámù.
Paríparí.
Wọ́n wá tán sí bàbá Mudiru gbogbo ẹ̀yà tadris ní gbogbo tí ń jẹ́ Darul Ulum, gbogbo ẹ̀yà àfa Darul Ulum, gbogbo yín la kí ẹ kà wọ́n díẹ̀.
Àlùfáà wa Ustaz wa Mas'ud Ayatullah.
Àbá Mas'ud.
Ustaz wa Abdulrazak.
Àbá Abdulrazak Abisu àbí.
Ọ̀hún Abisu kọ́.
Eléré.
Eléré. Ustaz wa Hasan Kọ̀rọ̀ Guruma.
Kọ̀rọ̀ Guruma.
Ustaz wa Lukman Hanbala.
Àbá Lukman Sibaweyi Imamu Nuhat.
Àlùfáà wa Almudir.
Almudir.
Ustaz wa Muhammed.
Muhammed ọ̀rẹ́ mi nu, ọmọ bàbá la ọ̀rẹ́ mi nu.
Àfáà tó yẹjú.
Yayayayayaya wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Àlùfáà wa Abdullahi Ibrahim Jato.
Àbá Mas'ud ńkọ́?
Ustaz wa Abdulrazak Alhafiz.
Àbá Mas'ud.
Àfáà wa Alasa.
Bẹ́ẹ̀ni.
Àfáà wa àfáà Tajudeen.
Àbá wa Tajudeen, bẹ́ẹ̀ni, Ọ̀gbàrá.
Àfáà wa Tajudeen.
Àwọn Tajudeen Ọ̀gbàrá, òun ní ẹnìkan fi orin bú Mùdírù, ọwọ́ amúbáàrí nìgan wá àti bó ṣe kọ́, ó sì bá yí orin rẹ̀ jẹ́ máa lọ́wọ́.
Ọwọ́ ṣe lódìdí tíra.
Ọwọ́ ṣe lódìdí tíra bẹ́ẹ̀.
Afwan ya fadilatal mudir.
Àwọn yìí gbogbo tí ń jẹ́ àwọn àfa Darul Ulum, àwọn markasu nahọ́bọ̀ lọ́dọ̀ bàtà Sheikh Abdul Fattah Yasin.
Bẹ́ẹ̀ni.
Sheikh Abdul Fattah Yasin òun ló fi ilẹ̀ foundation tó lé ní.
Masha Allah.
Ọlọ́mọsábà káfà Yasin bí wọ́n ti júwe ṣé Ádámà fún wa.
Bó ti rí nù.
Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ akéwú ń bẹ̀, bẹ́ẹ̀ ni gbogbo wọn rí látẹ̀rí baba Hamidi tòní. Ó ti bá wọn àfa wa Suleiman Ibrahim, àfa wa ọ̀rẹ́ mi, àfa wa Manfaluti Abdulhakeem Manfaluti, àfa Musa Alábẹ́rẹ́, wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Hamid tó wà ń bẹ̀ nísìnyí.
Kọ́sìm Amalik.
Àlẹ́ kàwé yẹn tán o. Àfáà wa Imam Lukman Al-Manfaluti Al-Abuhaji.
Alahabu Aji, àwọn náà bẹ́ẹ̀ àfa wa Isahaka olówó.
Ó Khalifa.
La ilaha illallah. Àwọn àfa pọ̀ bẹ́ẹ̀. Àfa wa tọ ìbéèrè kan bẹ tẹ́nìkan bí mi léèrè. Èèyàn mi, èèyàn ẹni mi ni ó wá béèrè lọ́wọ́ mi wípé ó ní iṣẹ́, ó ní àfa múnà, ó ní gbogbo bẹ́ẹ̀ ṣe máa pariwo ṣé Adama, ṣé Adama, ṣé Adama, tó máa wò pé ah, bàbá yà ṣe fẹ́ràn ṣé Adama tó, ó ní wọn mà tó rẹ́ nìkan tó mà tó fẹ́ràn ṣé Adamu jù yín lọ. Mo ní ah,
Ta ló tọ̀?
Níbo lẹ ti rí?
Mo ní fẹ́ràn ṣé Adamu jù mí lọ. Ó ní wàláyé, ó ní ọlọ́ntàn wọn máa fẹ́ràn ṣé Adamu jù yín lọ. Ó ní màmá kọ́sẹ̀ bá. Mo ní ta ló ń tàn? Ó ní bàbá dáńbọ̀rọ̀ nu.
Ó
Allahu akbar.
Adamu Allahu haya ọmọ sàjà bàbá ń sọ̀rọ̀.
Kádàmù àgbà.
Bàbá kádàmù àgbà. Mo ní kí ló dé? Ó ní ah, ó ní wọ́n ń sọ̀rọ̀ ṣé Adamu, wọ́n sì bu ẹkún.
Allahu akbar.
Ó ní wọ́n sì bu ẹkún. Sẹ́ni ń gbọ̀ wí mo lèmi náà wò ó, mo ní lóòótọ́, wọn ní wọ́n fẹ́ràn ṣé Adamu jù wá lọ lóòótọ́. Mo ní tiwọn àwọn tún lágbára. Mo á ní tún ku ẹnìkan, òun ní bàbá ìmáàmù àgbà.
Ìmáàmù fẹ́ràn ajá Adama.
Bàbá ka ẹ̀kọ́ sí mu èsì ọ́ tó ṣe.
Ìmáàmù fẹ́ràn ajá Adama gan ni wọ́n fi hàn.
Bàbá wa ìmáàmù àgbà. Sẹ́ni bàbá ìmáàmù àgbà tí bàbá wa ń sọ̀rọ̀, ẹnìkan ò lè ṣe mọ̀kọ́ra náà wọn pẹ̀lú ìfẹ́. A lè sọ pé ẹ èwo ni ó pọ̀ jù inú méjèèjì.
Nínú ìfẹ́ yìí.
Èmi ò lè sọ o. Kò sí ẹni tó lè sọ wípé ṣé ti bàbá mùkádàmù àgbà lọ́pọ̀ jù ni àbí bàbá ìmáàmù àgbà òun lọ́pọ̀ jù. Inú ìfẹ́ Mọ̀lánà Sheikh Adam, bí bàbá ìmáàmù àgbà náà ṣe máa sunkún nù, bàbá Adambọ̀rọ̀ náà báwọn náà ṣe máa sunkún nù lọ́ba kan rọ̀ Sheikh Adam.
Sheikh Adam.
Ó ti wá kí ló wá ṣẹlẹ̀ jẹ̀mọ́? Àwọn méjì sí Adamu wa ní sí Adamu wa lọ́wọ́ ní bàbá wa yanjú ọ̀rọ̀ wájú Ọlọ́run.
Masha Allah.
Lẹ́yìn ìgbà tí bàbá kú tán.
Lẹ́yìn ikú bàbá.
Bàbá mùkádàmù àgbà wọ́n ní jọ́ tọ́rẹ àwọn láàrẹ̀ tọ́lọ́ wọn ò ní jọ́ padà mọ́ láyé.
Àmín, àmín.
Òun fi lò dálẹ́gbìn.
Àmín, àmín.
Wọ́n ní jọ́ náà táàrẹ̀ náà dé tí gbogbo nǹkan táwọn ṣe tí gbogbo ẹ̀ ò ṣe, tó dàbí ìgbà tí pápẹ́ ńjọ́ náà, tó dàbí ìgbà táwọn ọba lọ́njọ́ náà. Wọ́n ní Sheikh Adamu làwọn rí lójú oorun lóde. Tí Adamu wa ń bẹ pé Suleiman ọlọ́fẹ̀ẹ́ jìnnì bí ti ń dákọ̀ wọn bí wọn àwọn náà wí fúnra bẹ́ẹ̀. Suleiman ẹ̀ ṣe ọlọ́wọ́ àṣì ni ọ̀rẹ́ àwọn ni ọ̀rẹ́ ọ̀bọ ọ̀yà ń délẹ̀ kọ́ máa lè jí sí Ọlọ́run rẹ̀. Wọ́n ní dìde táwọn jí ń gbà náà làlàáfíà sì dé.
Àlàáfíà àwọn náà wà ń lò fáádùn níyìí.
Wọ́n wá ń jíṣẹ́ Ọlọ́run kí.
Gbogbo ọjọ́ tí bàbá náà bá ń sọ, wọn máa ń sunkún ni. Kí ló fà tí ṣe Ádámù fi ṣe bẹ́ẹ̀? Torí pé wọ́n nífẹ̀ẹ́ ṣe Ádámù dénú, ẹ̀mí yẹn ń ṣiṣẹ́ pọ̀ mọ́ra wọn. Ó tún wá ṣẹlẹ̀ sí bàbá ìmáàmù àgbà náà.
Allahu hayatu.
Bàbá náà làwọn náà tún wá sọ fúnra wọn, àbí bàbá wọn lè mánu yọta lọ kí wọn. Bàbá ìmáàmù àgbà wa ní bàbá ọlọ́pọ̀ ẹwà, bàbá wa Zewu Yusuf, ó ti wá wọn ni àwọn bàbá nígbà tí ó rẹ àwọn tó tẹ àwọn tálàfíà ti dé tí ò ní padà mọ́, tálàfíà náà dalẹ́gbẹ̀ fún bàbá ìmáàmù àgbà.
Àmín, àmín.
Wọ́n ní bàbá ọlọ́pọ̀ ẹwà, Ọlọ́run lọ́wọ́ alálà, wọ́n ń sọ lọ́wọ́ ní bàbá ọlọ́pọ̀ ẹwà dé. Wọ́n ní ọ̀yá Sehu Yusuf, ọ̀yá alátẹ láǹpa ṣé Adama. Wọ́n wá ní àwọn rí bàbá ọlọ́pọ̀ ẹwà ní mo rí Sheikh Adam, mo rí bàbá ń sàkámà, mo sì rí bàbá miskin ilé ológun mọ̀sọ́, bàbá miskin tó bàbá ń kókà àbí bàbá ń Tinubu ní Tinubu. Wọ́n láwọn rí wọn, wọ́n ní bàbá wa miskin, wọ́n ń pé ah ìmáàmù wa ń lọ nìkọ́ yìí. Wọ́n ní bàbá wa sàkámà ní àwọn náà ní ewu láà sí, wọ́n ní ọ̀rẹ́ ni. Wọ́n ní Sheikh Adamu wa ní tọ̀ torí ẹni tí mo fi kó yín wá nánu. Wọ́n ní Sheikh Adamu ló pe gbogbo wa, Sheikh Adamu ló pe wọn wá lálùkìyàmà.
Allahu akbar, balẹ̀ invite wọn wá.
Gbogbo nǹkan lẹ́lòmíì máa tako, yóò tún tako yín náà.
Ìgbà tí ò yé.
Ìbá àwọn tó ṣẹlẹ̀ sí àwọn ni wọ́n ní hikaya náà.
Lẹ́nu ara wọn.
Wọ́n ní ntí mo torí ẹ̀ kó yín wá nù pé kò gbọ́dọ̀ kú. Sheikh Adamu ní nǹkan kò gbọ́dọ̀ ṣe. Mùlánà Sheikh Adamu wíwẹ̀, wọ́n ní kí láwa ṣe fún un?
Iṣẹ́ Yusuf ti láwọn lálá.
Ṣé Yusuf láwọn lálálà, bàbá tọ̀hún dá ntàṣe ni, bàbá miskin náà ntàṣe ni, bàbá Sheikh Adamu àtọ̀ ẹ bá jẹ́ àfihàn náà kún àwọn àgbààgbà fáà mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n nífẹ̀ẹ́ ara wọn, bàbá ń sàkámà, bàbá wa Sheikh Adam, bàbá wa miskin, wọ́n jọ fìfẹ́ lo ayé ni. Ó ti bá wọn, wọ́n tún wá dá kìyàmà tán, wọ́n wá ní ẹjẹ́ á dà pọ̀, wọ́n á dà pọ̀ pé ká lè ẹ san nǹkan báyìí fún un.
Àdárí ìjọpọ̀ àwọn àfa.
Àdáríjọpọ̀ àwọn àfa kálàfẹ́ òfìdé. Ńgbà àwọn bàbá Yusuf wájú wọn làwọn wá sọ fún bàbá ìmáàmù, bàbá ìmáàmù náà yà kí ẹ má lọ lè ṣe. Bàbá ìmáàmù ni bí wọ́n ti ń ṣe, tí wọ́n ń parí àdúrà náà, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀, wọ́n lálàáfíà sì dé. Àlàáfíà àwọn lọ́wọ́ adé lásìkò àwọn dòní. Kò sí ní tó jí orí bẹ́ẹ̀, rìsọ́ọ̀tì ìfẹ́ tí wọ́n ní sí wọn nu. Ìgbà tá ara àwọn bàbá wa tí wọ́n nífẹ̀ẹ́ ṣe Ádámù tó báyìí, àwọn bàbá méjì tí ìfẹ́ òun sì lápá nínú ìgbésí ayé wọn, ṣé ìwọ̀n ọ̀ká wa náà lẹ́kọ̀ọ́ wípé ayé kọ́nà bí nọ́ọ̀tì káwa náà máa nífẹ̀ẹ́ Mọ̀lánà Sheikh Ádámù lọ. So bí ó ti rí nù ni.
Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run.
Ọ̀dọ́ yín náà láwa dá padà, ẹ̀yin lẹ́wà láwa ṣàdúrà bẹ́ẹ̀ dè níta àbá wa, gbogbo àwọn olólùfẹ́ wa, ẹ sàrà fáwọn olólùfẹ́ o.
Ìyẹn 1,000 lọ́wọ́ báyìí.
Ìyẹn 1,000, Allahu Akbar. Sẹ́ra àwọn olólùfẹ́ yìí, ìfẹ́ sí Ádámà náà ni.
Ń gbé àwọn èèyàn nu gan o, wàláì.
Sẹ́rí eré mi máa tásì ni, eré mi máa tásì ni. Sẹ́rí Saheed Òṣùpá, Ọlọ́run kó ṣàánú Saheed Òṣùpá.
Àmín.
Gbogbo bí ọba wà báyìí kọ́ máa jẹ́lẹ̀ eré fún.
Àmín, àmín.
Mo dìídì ra kẹsẹ̀tì mẹ́jọ, kẹ́ẹ̀tì Òṣùpá mẹ́jọ.
Saheed Òṣùpá.
Bẹ́ẹ̀ni, èyí tí ẹ̀ rántí bàbá ń Bàrígà, bàbá ń Bàrígà, bàbá wa ìgbàdúró, àbá wa múrí bàbá ń Bàrígà, ọmọ bàbá Lágége, ọlọ́mọ fi nǹkan kan sí wọn. Àfa bàbá ń Bàrígà tọ́ sí àdúrà púpọ̀, bàbá ń Bàrígà dáa púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo bí bàbá ń Bàrígà bá wà, Ọlọ́run jẹ́ àánú Ọlọ́run wọn máa lépa bá.
Àmín.
Ájì Sàwùtí Arẹwà, Ọlọ́run jẹ́ àánú Ọlọ́run wọn máa lépa bá.
Àmín.
Ájì ọ̀kan lọ́mọ, Ọlọ́run jẹ́ ọ̀kan lọ́mọ.
Ẹ̀míà.
Ẹ̀míà, Ọlọ́run jẹ́ àánú Ọlọ́run máa lépa bá. Kájú ẹ̀ bàbá, Ọlọ́run jẹ́ àánú Ọlọ́run lépa bá.
Àmín, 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 àmín.
Saheed Òṣùpá, èmi kan lọ ń jọ òun mọ́tò ẹnìkan ló gbé mi ní bá ń gbọ́ tí ń pè bàbá Lágége ṣéwù wá dáhùn nínú fàwátìwù. Ó ní àyà tún bí lámàlè, àyà tó mú sí látó, kàlámù bí lájàì, kàlámù mú tọ́ wà ń kún tàṣà máa lè fa àǹtà mọ̀hábàkún wà káwọlù kàmákìbù. Òṣùpá sì kàdílẹ̀.
Kàyó ti bá wù ké.
Mo ní ń bọ̀, ń bọ̀.
Ẹni tí òkè wàláhì kò ráyè wá.
Ọtọ́ sẹ́ni gbà mọ́ gbọ́, mo ní ẹ máa rí wá ní wọ́n tó rẹ̀ Òṣùpá ó kéwù ni.
Bàbá kan sí kò dákun.
Ó kọ́ni nǹkan ni.
Ó kéwù ni, ó sì kà á bẹ́ẹ̀ débi pé ẹlòmíín ti ń pèrè aláàbò lè kà á bẹ́ẹ̀.
Allahu Akbar.
Ọ ṣe n tó wá tásì ni kí baba Lágége Ṣéwù Adam nínú fáwọn àbúrò ah eré mi sì ẹ wo rori eré mi sì ń tọ́ sí.
Láàkẹ́ ọkùnrin wọ́n pọ̀, ó tún graduate lánàá yín ní UI.
Ó tó graduate.
Ní UI lánàá.
Yóò máa graduate ni.
Second class upper ló tún gbé bóde.
Yóò àníyọ àníyọ máa graduate ni.
Second class upper. Yóò máa graduate.
Ẹ wọn tó tún ṣe fún mẹ́ríkà sí njòní ni.
La ilaha illallah.
Ayé Òṣùpá ò ní bàjẹ́ gbogbo ẹ bá wa.
Allahumma àmín.
Ájú wa sùúrà àbí Pasuma náà.
Bẹ́ẹ̀ náà.
Olólùfẹ́ baba Lágége lòun náà.
Bẹ́ẹ̀ni.
Òun dìdí wá tẹ̀ sí ni baba tó jòkó báyìí ni.
Ó wá farabalẹ̀ gbọ́ bàbá, ó tún àwọn ọ́fíìsì bàbá, ó gbàdúrà. Gbogbo wọn bẹ́ẹ̀ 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 lọ́lọ́run wọn máa ṣe dáadáa fún ẹ̀yin olólùfẹ́ ẹ̀ nípa rẹ o.
Àmín.
Bẹ́ẹ̀ tí ń nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa látara àfẹ́ bàbá Lágége.
Ẹ kú àtẹ̀lé wa, dúpẹ́ fún yín o.
Ọlọ́run ò ní fi yín lẹ̀ o, kò ní fi léyìí sòpin dáadáa fún wa.
Àmín bàbá.
Ọdún náà èyí tí tún bọ̀ wá ó tún dójú báyìí lọ.
Àmín.
Alibarikola Muhammadu Rasulullah.
Àmín.
A ṣe èyí tí ń bọ̀ wá insha Allah, ẹ̀ a ṣe ń lọ ni yóò tún dáa jù báyìí lọ.
Àmín.
Bá a ti máa ṣe fún bàbá lọ́dọọdún nù.
Àmín.
Ọlọ́mọṣà sí bẹ́ẹ̀ nírọ̀lẹ́ yìí nísìnyí.
Eléyìí àwa sàbáàbù ní àwa sàbáàbù la ní ìrọ̀lẹ́, jíjẹ múmu wà níyà iná ilé àtayéṣe láti ṣe nírọ̀lẹ́ yìí, jíjẹ múmu wà.
Aago 4 kọ́.
Láago 4 inshallah, kò sí African time, jíjẹ múmu wà, mọ̀ bọ̀ wá á dalẹ̀.
Àwọn ọ̀dọ́ àwọn fẹ́ ṣe.
Àwa sàbáàbù tá à ń jẹ́ ọmọ ọmọ Babalágége, bàbá wa gba kútu jífù.
Mọ́sàájá rí bàbá náà.
Aláwọ̀ àmín.
Àmín.
Mọ́sàájá rí bàbá náà pẹ́.
Amina. Ah ah.
Bàbá pa.
Ẹ̀hẹ́n.
Bàbá Lágége, bàbá wa pa tírà, Wọ́n dó ti bàbá, ọlọ́mọdé ó bàjẹ́ fún wa, ọlá Muhammadu Rasulullah, kọ́ bá wa dó ti àwọn náà, ọmọ kéwú dáadáa, àwọn ìyá wa gba ìyá Lágége, àwọn ìyá wa Lágége, kọlọmọsà jẹ́ àárí wọn pẹ́, kọ́ bá wa sàlékún dáadáa wọn, wọ́n kú àdúró ti bàbá wa, bàbá wa chief of staff, bàbá wa Alguniyanwi, ọlọmọsà jẹ́ àárí wọn pẹ́, wọ́n kú dúró ti bàbá wa, bàbá wa Bashar, Sheikh Abdulhamid Bashar, ọlọ́run jẹ́ àárí wọn pẹ́, wọ́n kú àdúró ti bàbá wa, bàbá wa Abdulwahidi Aribi, bàbá wa Ajini Fẹsìn, bàbá wa Sheikh Abdulkadiri Ajanasi àgbà, bàbá wa Hasan Ajanasi, bàbá wa Musa Ajanasi, wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Tí wọ́n dó ti bàbá wa.
Bàbá Akínwùmí.
Ẹ́ ìyá wa Salati, ìyá tó bí àwọn tó bí Dr.
Salati.
Bube, Ìyá wa Ashrafiya, kọlọmọsá bá sanu wa, bàbá wa Hasan, Sheikh Abdulkadiri Alábẹ́rẹ́, wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Bòbé.
Tí bàbá ni kanda.
Àbá wa Abanikanda, àbá wa Bẹ́ẹ̀kì, ẹ̀hẹ́n, wọ́n pọ̀ bẹ́ẹ̀, kọ́lọ́ mọ́sá bá wa kọ́ bá wa ẹ́ àbá wa Akínwùmí, Àbá Imamul Muhaddisin lil Markaz, àbá wa Adéwọ̀lú, kọ́lọ́ mọ́sá bá wa dó tì wọ́n, àbá wa yasalunaka anil Ìlọrí.
Pọ̀. Yes, alunaka. Abuhadi. Oh, masha Allah. Adéwọ̀lú. Yes. Yasalunaka anil Ìlọrí.
Mọ̀sọ́ Mo ní Ọlọ́run sì wá ṣe yẹ́sì sọ̀rọ̀ yẹ́sì àlùnáka.
Wàláì.
Ǹjẹ́ yẹ́sì àlùnáka ni àwọn èèyàn wá sọ di yẹ́sì, Ọlọ́run sì ṣe yẹ́sì sọ̀rọ̀. Ọlọ́mọdé ó bàjẹ́ fún gbogbo yín.
Anil Ìlọrí.
Gbogbo yín bẹ́ẹ̀ la ṣàdúrà fún. Ah, àwọn èèyàn pọ̀ bá.
Àwọn èèyàn pọ̀.
Àwa dá padà sọ̀rọ̀ bàbá wa gbà, bàbá wa ọba ìlú Ìlọrin. Ṣéwù ṣéwù, wallahu ya'simuka la takhafu daraka wala takhsha wala hawla wala quwwata.
Illa billahi.
Bàbá wa ọba Ìlọrin, inú ọmọ kéwú bàbá Sheikh Adamu náà ni wọ́n wà.
Wàláì.
Ẹni wáyé àárín bàbá ọba tòní pẹ̀lú Sheikh Adamu, kọ̀ wá sẹ́nìkan tó rí tó bàbá fi lọ sí Adamu fi lọ, kò sì dàrú. Bàbá ọba tòní àti Sheikh Adamu, ẹnì kan ọmọ ibi wọ́n bí sí dòní. Kọlọmọsàájì bàbá ọba lọ náà pé àwọn náà ṣe 11 11 oúnjẹ ẹni nǹkan oṣù kan náà ní 11 11 wọn àti ti bàbá wa Mudirul Markaz, ọlọmọsàájì bàbá náà pẹ́ mbẹ́. Gbogbo àwọn tó tún lẹ́tọ̀ọ́ sí kásàdúrà fún bàbá wa Yusuf, Sheikh Yusuf Amúra, bàbá wa Ají Fakrul Ulama, o ti bá wọn, àtàjì wa Masoud onílé márùn, gbogbo wọn bẹ́ẹ̀, Mama Asubunala, gbogbo wọn lọ́wọ́ wọn ṣàánú gbogbo wọn.
Mukhtaru Soro Allahu Latif.
Allahu Latif, ọ̀rẹ́ mi Sheikh Ahmadul Mukhtar, ọmọ baba Lágége, Ọlọ́run má dọ̀la rẹ̀ rú, má da ayé rẹ̀ rú, kó gbé lékè ọ̀tá, kó gbé lékè munafiki, torí pé òun náà ń jọ baba Lágége ní sèé tún àwọn míì tún bínú àwọn náà Gbogbo wọn lọ́lọ́run máa gbé lékè wọn.
lọ́tọ̀. Nasfati Tankẹ́.
Àbá ọ̀rẹ́ mi Sheikh Isahak Jibril, ọ̀rẹ́ mi ni Sheikh Isahak Jibril, ìfẹ́ Sheikh Adam àti ìfẹ́ Mudir, òun náà lọ pa wá pọ̀ la ìdólólùfẹ́ la dọ̀rẹ́ bẹ́ẹ̀.
Ọkùnrin Ọlọ́run.
Tatunu.
Bàbá.
Tatunu.
Bàbá.
Bàbá ọ̀tẹ́.
Bàbá.
Saiful Qadiriyya.
Bàbá, bàbá, bàbá.
Ọmọ bàbá Lágége.
Saiful Qadiriyya.
Mọ́sọ́ kí ni kan jọ ni mo ní Saiful Qadiriyya, bàbá ọ̀tẹ́ authentic salati.
Salati.
Mo ní Saiful Qadiriyya, inú ẹni tí Ọlọ́run ní kí ọkàn rẹ̀ ọmọ akaramakala, ọkàn rẹ̀ ọmọ gbọ̀ba. Kìí ṣe báyìí lẹ́yìn. Wàláì, gbogbo ọ̀rọ̀ Saiful Qadiriyya, àwọn èèyàn máa sọ fún mi pé ah, àmọ́ ibi tẹ́yìn àtọ̀tẹ́ dì í sí, bí bá ti ń sọ̀rọ̀ yín báyìí, àwọn sì máa wò pé ah, kí la táyé ṣe fún bàbá ọ̀tẹ́ jẹ.
Aláwa gan.
Kọ́dà àwọn èèyàn fẹ́ dà, wọ́n fẹ́, àwọn èèyàn fẹ́ gbin tí ọ̀dà sí ọ̀tẹ́lẹ̀ mi wípé ah, jákèmá lọ́wọ́ Ó burú fa.
Lọ́wọ́ ń bá sọ̀rẹ́.
Njọ́ tí ọba ṣe é ṣe ọmọ kò lè ṣe é ṣe o.
Irọ́ ni ẹ lè dàrí àwọn
Bàbá kan náà ló bí àwa yìí o.
Àríwọ̀n lè dàrú.
Ní àárọ̀ yìí mo sẹ́ndì tání àti mo fi kí bàbá wa Mùdírù sí Seful Kadiriya. Seful Kadiriya wá ń reply mi mubasara ní dájí pẹ̀lú àdúrà tó pọ̀. Wọ́n á wà níyàn, ẹ wà níyàn tó ọmọ kéwú dáadáa ní sàfà.
Seful Kadiriya.
Seful Kadiriya dáadáa.
Kọrin fún pé Seful Kadiriya ọmọ àfàsálà ọkù Maulana ń bọ̀ ná, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, àfáà wa Kutujifu.
Àmàrà tí wọn, àmàrà tí.
Ọwọ́ ku.
Tatún ni bàbá.
Ó ku àfáà wa gbà Amirul Waisin, àfáà wa Salati.
Ọlọ́run tó
Bàbá wa Ọlọ́run tó yin Salati.
Amirul Waizi.
Ee.
Amirul Waizi.
Àwọn náà àtàfáà wa Sewul Halqa, Sehu Nadiru Salati.
Halqa Sehu.
Ọ̀ẹ́sẹ̀ wa ku ojúlówó ọmọ Salati.
Sirrul Ajira.
Sirrul Ajira, Nakibul Ashraf.
Nakibul Ashrafi.
Ẹ̀rí nǹkan.
Bàbá, bàbá.
Nakibul Hali.
Bàbá, Ẹ gbé mi.
Bàbá wa Nakibul Ashrafi. Ọ̀rọ̀ mọ́sá bàbá mójútó àwọn náà.
Sirrul Ajira.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ọ̀ẹ́sẹ̀ wa kọ́ ẹni tó àwọn bàbá wa Sheikh Abdulhamid Atata.
Àtàtà, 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 ọkùnrin Ọlọ́run àtàtà.
A ojúlówó ọmọ babalágége.
Ẹ, ọkùnrin Ọlọ́run àtàtà.
Wọ́n fẹ́ràn sí Adama àní Sheikh Abdulhamid Atata àti àlùfáà wa Tàgánná, àfáà wa Tàgánná, àwọn méjèèjì bí wọ́n bá ti wá pàdé mi, wọ́n sì yọwọ́.
Wọ́n mọ̀ ọ́n bó káàdì.
Wọ́n àbọ̀ wọn ni ẹ̀ ṣe nǹkan ká pàdé ni wọ́n àbọ̀ báyìí ní bá ní ah kí ló dé, wọ́n ẹ̀ ní kí ni wọ́n wí ni wọ́n á ní ah iṣẹ́ gbogbo wa lẹ́ ń jẹ́, iṣẹ́ bàbá wa lẹ́ ń jẹ́, agbọ́dọ̀ máa a máa sanwó yín lọ ní. Wọ́n á bu owó fún mi báyìí látara ìfẹ́ bàbá. Àwọn bàbá Mudiru òsì mà, àmọ́ bí wọ́n bá ti gbúrò wa ni wọ́n á fi àníyàn rẹ̀ tẹ̀lé wa. Bẹ́ẹ̀ lálùfáà wa àgbà Sanusewu.
Sanusi ọkùnrin Ọlọ́run.
Ọkùnrin Ọlọ́run.
Ah, bàbá aláníyàn mímọ́.
ẹni Ẹni rẹ̀, aláníyàn rẹ̀.
Aláníyàn mímọ́.
Àfa dáadáa, ẹni Ọlọ́run ni àfa wa Sanusewu.
Bẹ́ẹ̀ni.
Wàláhi làzim, àfa wa Sanusewu ò ní ọ̀tá kan, gbogbo kó wà lọ́rẹ́ wọn, torí nínú píìsì kí gbogbo nǹkan ó dáa Inú ẹ̀ ni wọ́n wà.
Kó lálàáfíà. Bàbá Sanusi wà.
Ọlọmọsà bá wa dúró tì wọ́n, wọ́n sì fẹ́ràn bàbá Mudiru.
Lábẹ́ bẹ́ẹ̀ náà, Sheikh wa Labib.
Àbá wa làbí wà gbàjì kìnìún àgbàjì.
Ẹ má ti lọ bẹ́ẹ̀ o.
Ẹ ẹ ṣe ọ́.
Èmi ní.
Ẹ ṣe ọ́ kọ́ sí táwọn yẹn ti ń tẹ ọ bá ti sọ fún mi.
Èmi nù.
Sheikh Labib.
Èmi nù.
Àbá wa Sheikh Labib, olólùfẹ́ bàbá Alágége ni wọn.
Èmi lẹ́
Àbá wa Kutujifu.
Akramakumullah.
Ntí ọ̀rọ̀ èmi àtàfà Labib tó fi di wípé ó dùn mí ńgbà tí àwọn ọ̀tá fẹ́ yé sí i, mo á tètè pera mi padà.
Na'am. Tètè padà.
Ipe ẹni yìí, gẹ́gẹ́ bàbá wọn lè márùn ti wí pé ẹni tí ń bá ti ń nífẹ̀ẹ́ Sheikh Adam àti Mudiru, ó ti bá wọn kọ́dà bọ́ bá sẹ̀mí, bàbá wọn lè márùn ní kọ́dà kọ́ fọpọ̀ rí ìyá mi, bàbá wọn lè márùn ní èsì fọwọ́ra.
Kò lẹ́sẹ̀ lọ́dọ̀ mi.
Wọn ni kò lẹ́sẹ̀ lọ́dọ̀ mi. Sheikh Labib, wọ́n ti torí bàbá Mudiru gba ẹnìkan létí rí.
Wọ́n ń bú bàbá.
Bẹ́ẹ̀ ni, ó torí bàbá Mudiru.
Wọ́n kó gbajú fún un.
Ẹ ọ̀rọ̀ àgbẹ̀ pàkátà ni wọ́n ti ṣẹlẹ̀.
Ẹ̀já fi hàn pamọ́.
Ó torí bàbá Mudiru, ó sì ṣe ìgbátí fẹ́nìkan àtàwọn ọmọ rẹ̀, ìgbátí ṣe ṣe díẹ̀.
Wọ́n ṣe wèrè yín tún lára ni àwọn ayọ̀.
Kò fẹ́ dáa fún wọn lérí Mudiru. Ẹni wá serú èyí ni tó fi fẹ́ hàn sí wa bẹ́ẹ̀.
Tó fìfẹ́ hàn.
Ọmọ bàbá Lágége ni Shehu Labibu náà, ọlọ́mọdé wọn bá padà sí ibú.
Allahumma amin.
Ọlá Muhammadu Rasulullah.
Allahumma amin.
Bákan Amiru Shabab.
Àbá wa lọ́jà tuntun, ìmáàmù lọ́jà tuntun, ẹ ṣeun.
Arówó ló mọ́gà.
Inú wọn, inú àwọn olólùfẹ́ bàbá wa Lágége, ọmọ Shehu Yàyà làwọn náà.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà gbọ́dọ̀ má dúró bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni Sheikh Abdulrahman Yasin, àbá Abdulrahman Yasin, òun náà ń bẹ nínú àwọn olólùfẹ́ bàbá Lágége tatún ni.
Bàbá Sheikh Daoud.
Bàbá wa ó Ọlọ́run jọ da fọmọ yìí.
Sheikh Daoud Alfala.
Bàbá wa Alfa ńlá Mawlana Sheikh Dawud Abdulmajid Eleha, àwọn yìí wọn sàábẹ̀ ṣé Adama ni wọn.
Daoud Alfala.
Bẹ́ẹ̀ni.
Àbí akara wọn kà lọ inú àwọn sàábẹ̀ ni tí a bá mọ̀hádramu làwọn, wọn lọ asiru Sheikh Adam, wọn sì lọ asiru Mudiru.
Bàbá Mudiru.
Bàbá wa ni Sheikh Adam máa ní kíní wọn máa njọ́ tí n bá gbà tí n bá wò báyìí, yín tún wá bá bàbá dúpẹ́. Bàbá ṣe wá sí ṣe wá, bàbá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀, bàbá animala Dáúdà.
Ara ń lọ́wọ́.
Nàmí lọ́wọ́ díẹ̀ jẹ́ ń sinmi.
Sinmi.
Bàbá Sheikh Adam wí bẹ̀ fún wa.
Ọlọ́run járí wọn pẹ́.
Nàmí lọ́wọ́ ń jọ́nà jẹ́ ń sinmi ọ̀hún náà, ó ti bá wọn. Wọ́n sì wá ń ṣiṣẹ́ Mọ̀lánà Sheikh Adam náà títí dòní náà.
Masha Allah.
Ọlọmọsàbà wà pẹ̀lú wọn.
Àmín.
Ọlá Muhammadu Rasul.
Àmín.
Bàbá wa gbà ìmáàmù sẹ́ńsọ̀.
Mamu sẹ́ńsọ̀ dàmọ̀ bá wà.
Tí wọ́n ṣe ìyàwó ń jóni, bàbá wa sẹ́ńsọ̀ á ní bí yẹn bá wà níbì kan tí ń bá ń sọ ọ̀rọ̀ kan tí ó bá sọ̀rọ̀ sí Adamu ń bẹ̀, bàbá sẹ́ńsọ̀ ni ọ̀rọ̀ rẹ̀ lásán ní sọ.
Kò rọ̀rọ̀ sọ.
Gbogbo wòyí àná wọ́n bẹ lọ́dọ̀ bàbá Mudirul Markaz. Ẹ̀rí nǹkan, Allahu Akbar, sẹ́ẹ̀rí báyìí nísìn, àwọn rè bàbá wa sẹ́ńsọ̀ rè.
Mamu sẹ́ńsọ̀.
Wọ́n bẹ lọ́dọ̀ bàbá Mudiru lánàá, wọ́n sì yàwó ọmọ njó ní bàbá Mudiru sì rán gbogbo ntí ń jẹ́ nìkọ́ bá wa.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa ní bàbá rọ isu nìkọ́ bá ti gbogbo àwọn àgbàlagbà, ọlọmọsá jẹ́rìí bàbá náà pẹ́.
Gbogbo àwọn ní kọ́bà.
Àbá nbára kẹ̀pẹ́, ẹ ṣeun.
Ọlọ́mọsàbá wa mójútó wọn.
Bàbá gbogbo àwọn nìkọ́bà, gbogbo àwọn bàbá lápapọ̀ nílẹ̀ yìí.
Gbogbo nìkọ́ọ̀bà nílẹ̀ yìí, Gbogbo nìkọ́ọ̀bà lẹ́kọ̀ọ́, bàbá wa Gbóọlá, ó ṣeun.
Wọ́n ṣẹ̀ sọ̀kalẹ̀ 40 years anniversary Báyìí.
Bàbá Ṣéhùn Musa Gbóọlá.
Wọ́n ṣẹ̀ sọ̀kalẹ̀ 40 years
Wọ́n ṣẹ̀ sọ̀kalẹ̀ 40 years anniversary Darul Falah.
Bẹ́ẹ̀.
Ọlọ́run járí bàbá wa Gbóọlá, gbogbo bí ẹ bá wà, ẹ máa bẹ pẹ̀lú àlàáfíà, ẹ sì máa bẹ pẹ̀lú dùnú, torí wípé àwọn ọ̀rọ̀ yìí sùn nìkọ́ọ̀bà wa, wọ́n sì jẹ́ olólùfẹ́ bàbá Mudir. Àwọn Misbahu Gama látẹ̀rí Hamid èdè gbogbo àwọn tí wọ́n ń jẹ́ ẹ̀yà tẹ̀dúrís ní Misbahu Gama, àbáwa bàbá wa Hussein, gbogbo wọn lọ́lọ́wọ́n bá wa ṣàánú gbogbo wọn ọ̀làmà àtàwọn tó kéwú ń bẹ̀ táwọn náà dúró dáadáa pẹ̀lú bàbá Mudir.
Bàbá wa yìí ti jẹ́ bàbá Murtada nígbà imam.
Bàbá alábòtó markasi wọn náà, akí àwọn náà bẹ́ẹ̀, akí gbogbo àwọn marakis, akí àwọn marakis àtàwọn mahahid náà, gbogbo wọn nífẹ̀ẹ́ bàbá wa àti gbogbo ẹni ó wíṣì bàbá ní birthday, akí yín wípé jasakumullahu khairal jasa. Kí àlùfáà wa Kutuji fò kó fi kútúbà lé fún bàbá Mudiru, kọjá mi bàbá Mudiru ogun káràǹfà ni bàbá jẹ pẹ́ o. Ọlá Muhammadu Rasulullah.
Kan náà ni gbogbo alájọ ṣe.
Wọ́n ní kúrì sí ìkan láṣẹ.
Gbogbo alájọ panupọ̀ ṣe, bàbá Lágége ni wọ́n ní.
Karamallahu wajhahu.
Gbogbo ntọ́lọ́ máa fi ṣe fáwọn ẹni rẹ̀, ìfọ̀kànbalẹ̀, ìdùnnú, àlékún àlàáfíà, àlékún ẹ̀mí gígùn, àlékún ìfọ̀kànbalẹ̀, Ọlọ́run bá ṣe ń bàbá Lágége tó ní má da ìgbàrú mọ́ wọn lọ́wọ́. Àwọn táwọn ń fẹ́ràn wọn náà, tá à ń nífẹ̀ẹ́ wọn náà, àlùbáríkà wọn náà là ń béèrè. Ọlọ́jà wọn náà lálùbáríkà, kọ́lọ́nkọ́ gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn tí wọ́n ń wíṣì bàbá, tí wọ́n ń kí wọn pé ẹ kú ọdún, ẹ kú ọdún, ẹ kú ọdún, Ọlọ́run jà sọ pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Gbogbo nǹkan ní ẹnì kọ̀ọ̀kan wa náà, Ọlọ́run níjọ́ kó bàjẹ́ o. Àlùbáríkà bàbá Lágége, àwa náà jẹ́ pẹ́, ọ̀rọ̀ tiwa náà máa dá sí i. Gbogbo aláṣàṣeyọrí, gbogbo aláṣàṣelà, Ọlọ́run wọlé àlùbáríkà Sheikh Adam níwájú Ọlọ́run ọba, ọ̀rọ̀ ẹnìkan kò ní dàrú. Ní àárọ̀ ni, ní ọ̀sán ni, ní alẹ́ ni, ọ̀rọ̀ ẹnìkan kan ayọ̀ máa dùn ní. Bisimilahi rahman rahim. Allahu la ilaha illa huwa al-qayyum, la ta'usuhu sinatun wala nawm, lahu ma fi samawati wa ma fil ard, man dha alladhi yashfa'u indahu illa bi'idhnihi, ya'lamu ma bayna aydihim wa ma khalfahum, wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a, wasi'a kursiyyuhu samawati wal arda wa la. Yorùbá níbi tá a bá gbàgúngi, ibẹ̀ là á gbà sọ. Àwọn kan ní bí agbọ́n ọba léèyàn àbáwá kọ́ símù ẹja dá padà sọ́dọ̀ yín.
Na tọ́, alhamdulillah, a dúpẹ́ fún gbogbo àwọn bàbá wa àgbà, látẹ̀rí bàbá wa tí wọ́n bá wa tàmálẹ̀ sọ̀rọ̀ Babalágége, bàbá wa Hamilu Na'lẹ́ Almudir. Kálukú ni wọ́n ń jà sípò kọ̀ọ̀kan kọ̀ọ̀kan lọ́dọ̀ bàbá. Bàbá wọn lè márùn sọ pé àwọn yọ́nú sí kí wọ́n máa pe àwọn ní akóbàtà Babalágége. Ọlọ́run járí bàbá àgbà ó lè márùn pẹ́, ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Àbó lè márùn ní njọ́ tí àwọn èèyàn ń pè àwọn ní ọ̀rọ̀ isu sufara, njọ́ tí wọ́n ń pè wọ́n bẹ́ẹ̀, àwọn èèyàn wá ń bínú pé òṣèlú jóun ní wọ́n jẹ́ sufara ẹ̀yìn kí ni kan ẹ̀yìn gbẹ́gbẹ́ wọ́n ń bínú. Wọ́n láwọn wá bẹ̀ kan ní èmi kọ́ mu ní ẹ pè mí bẹ́ẹ̀, ọ̀dà ẹ̀jẹ̀ mi ó so kọ́ tó wu èmi.
Fúnra mi.
Wọ́n bá di hamilu nahalẹ́yì, hamilu nahalẹ́yì alimudir, ẹni akóbàtà Babalágége.
Babalágége.
Wọ́n láti gbà náà, àwọn ọ̀rẹ́ nìkan kọ́ challenge àwọn kó bí ń dùn ní.
Wọn ò já sí yín o.
Sẹ́ni bí àwọn eré àwọn yẹn ti dàrú. Ìgbà tí wọ́n ń pè ẹ̀rọ Yéṣu sùfàrà, Ẹ olórí àwọn ambassador, ẹ wọ́n pè olórí àwọn ambassador, ẹ̀ ń bínú.
Ẹ̀ ń bínú.
Ńgbà wá di wípé olórí akóbàtà ọgbọ́.
Àgbọ́yé.
Àwọn ẹ̀hìn yóò fi tiẹ̀ báwọn.
Ó dára.
Àti àwọn kò múra bàtọ̀ òun náà tẹ wá kó ẹ wá wo ohun tó dà nínú àwọn ọmọ ti dèèyàn.
Alhamdulilah.
Ẹ wá wo gbogbo àwọn olólùfẹ́, ẹ wo orí Ọlọ́run. Láìpẹ́ yìí náà, mọ́tò tún wọlé wẹ́rẹ́.
Tó ná kọ̀.
Tọ́ yanjú.
Tó ná kọ̀.
Ẹ gbọ́ ẹ.
Ẹ̀sìn tuntun.
Ẹ̀hẹ́n, àwọn ẹ̀hún àwọn dẹ ọwọ́ ajẹ́ pé kọ́lọ̀ ọ̀rú tatáyé ṣe.
Tó ná tọ̀tọ̀tọ̀tọ̀.
Àsìkò kan náà ni tatáyé ṣe wọlé, ntó nǹkan bí oṣù kan ní tiwọn náà wọlé, ó tún wá jẹ́ the same colour, the same type, the same kìnnì kan, the same tire, the same steering, the same alloy rim, the same.
The same seat, the same leather seat.
Ọlọ́wọ́ jàre fẹ́.
Bàbá wa àgbà ó lè márùn láti gbé ìdúpẹ́ Ọlọ́run bá wa dúpẹ́ fún wọn. Bàbá wa àgbà àtàyèsè ọmọ bàbá Lágége wọn, Ọlọ́run járe yín pẹ́.
Àmín.
Bàbá wa Sheikh Abdulwahab Kutuji fún Ọlọ́run járe wọn pẹ́.
Bàbá Eléwú.
Bàbá wa àgbà, nígbà tí bàbá wa ń ṣàdúrà lọ́wọ́ ni wọ́n wọlé. Bàbá wa àgbà Eléwú, inú àwọn tí wọ́n ru ìfẹ́ bàbá Lágége lérí ni bàbá wa Eléwú náà wà. Bẹ́ẹ̀ bá ṣe kàntàkàntà wájú bàbá lérí bàbá Lágége, wọ́n ní "Ah, ọmọ yóò lẹ́kọ̀ọ́." Bàbá wa àgbà Eléwú.
Báwa kí àlùfáà wa àgbà Ádámà Tani.
Àlùfáà wa àgbà ó Maulana Fadilatu Sheikh Abdulrazak Adam Thani, olùwàjárí wọn pẹ́, ọmọ bàbá Lágége.
Tani. Yahya
Àlùfáà wa àgbà
Àtàlùfáà wa Shehu Yahya.
Àlùfáà wa gbà Sheikh Yahya Adam Sale, Ọlọ́run járí wọn pẹ́.
Ìjọ
Ní jọ́ mẹ́jọ yìí, jọ́ méje lónìí yìí báyìí, inṣàlá, èyí tán dájú kọ àlùbáríkà àwọn àgbàlagbà tí wọ́n ń ṣiṣẹ́ fún, Ọlọ́run bá wa ṣe pẹ̀lú rọrùn. Ìbẹ̀rẹ̀ rẹ̀, àárín rẹ̀ àti parí, Ọlọ́run jó já sí rọrùn. Òyì jọ́ mẹ́jọ àmọ́ bẹ́ńbí wòlímọ̀ pẹ̀lú àwọn bàbá àgbà ìmáàmù, Ọlọ́run bá wa ṣe pẹ̀lú rọrùn. Àlùbáríkà ní bàbá Ọlọ́run járí yín pẹ́, ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Àlùfáà ẹ̀sìn fi mí hàn inú àwọn ọmọ ọmọ babalágége, òun náà kò lọ́fíìsì kan tó jòkó sí jọ́fíìsì babalágége náà lọ. Ọlọ́run sì ni ó máa pé àfa náà kò ní burú láéláé. Àlùfáà wa Almufti, ọmọ inú àwọn ọmọ ọmọ babalágége ni àlùfáà wa náà wà. Àwọn ọdún mufti ń bẹ lọ́fíìsì baba lódìdí. Ọlọ́run sàlékún àánú, ọ̀làlá ilá ilàlá, ọ̀là Muhammadu Rasulullah. Khadimu àwọn àfa, kọ̀ǹdọ́ àwọn àfa, èmi ni khadimu àwọn àfa, Alqasimi Alilori Aljakmali, khadimu ulama. Olúwawọlá àánú Ọlọ́run tọ́lọ́run ṣe fáwọn àfa àwọn kọ̀ọ̀kan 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 yìí, ọba tó ṣe àwọn àfa àwọn aláfà tó ṣe jòkó tí àfa mi ó lò sí ní, ó ti mọ̀ yí pé ọmọ kéwú téèyàn fi gba yìí lọ́mọ kéwú ní olòṣì làwọn ọmọ wọn gbọ́rọ̀, olòṣì ni wọ́n, wọn lẹ́kọ̀ọ́. Ọba tí yóò sẹ́yìn láfà tí ń kanra, Ọlọ́run dákun bá wa sàlékún àánú fún yín. Ọ̀làlá ilaha illallah, ọ̀là Muhammadu Rasulullah. Subhanaka Allah wa bihamdika, ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu. Láàrin kan, àlùfáà wa àgbà Abdulateef Yasata.
Dákun, Ọlọ́run ó jọ da fáwọn tí wọ́n pariwo ya Sattar. Gbogbo yín, Ọlọ́run ò ní jọ bàjẹ́ fún yín. Ẹ̀yin tẹ́ ẹ rántí Sheikhuna ya Sattar, olólùfẹ́ mi, ọ̀rẹ́ mi, ọmọ babalágége, bàbá wa àbá wa ya Sattar, kò tí ó tó bí ọdún 9 lónìí tí àlùfáà ya Sattar wá mi wá sí Jákèmẹ́lì.
ọmọ Abalágége, l'Abẹ́òkúta,
Bẹ́ẹ̀ ni nígbà náà àti pàdé báyìí lọ́dọ̀ babalágége báyìí tí àlùfáà wa ya Sataru gbúrò mi. Àbá wa ya Sataru sì wá wá sí Ìlọrin, wọ́n sì yà pé ẹni tí ń gbúrò yìí mo fẹ́ mà. Àbá wa dọ́dọ̀ mi, ìjọ náà là kọ́kọ́ pàjọ mọ́ra wa. Ẹlẹ́ẹ̀kejì tá a padà wá pàdé la wá pàdé 2018 nù Markaz tí baba Mudiru ní kí àjọ wa sọ̀rọ̀. Nígbà débẹ̀, àfa ya Sataru sọ̀rọ̀ tán, lèmi náà sọ̀rọ̀. Ìjọ òun lèmi tó mọ̀ wípé àsáwà méjèèjì náà ọmọ baba Lágége kan náà ni wọn. Láti ìgbà náà láti wá ń bọ̀dùn ní àbá wa ń bá wa lọ pẹ̀lú ìfẹ́ tọlọ́hun àti tànàbì. Àbá wa ya Satar, Ọlọ́run tó ṣe yín ní ọ̀kan ní gbogbo ohun tí ń jẹ́ Abẹ́òkúta ń bẹ̀ ni, Ọlọ́run má padà lẹ́yìn láyéláyé. Kọfẹ́rì jà bàbá wa tí wọ́n kú, ọlá Muhammadu Rasulullah, ọmọ bàbá Lágége, Sheikh wa Mubarak Hanafi, bàbá ń bá díà, bàbá ń bá díà, ọlọmọsàbà wa mójútó àwọn náà. Ọlá subahana rabbika rabbil izzati amma yasifun.
Wasalaamu alaykum walhamdulillahi.